So beautiful and expensive. Diamond baby. Diamond baby. Oh, congratulations, darling.
Thank you.
Oh, babe, o kú oríire.
Thank you, ṣọ̀rẹ́ mi. Ó kàn bá mi lójijì ni.
Déolú náà ò mọ̀ kankan nípa ẹ̀ rárá because tí Déolú bá mọ̀ kánúpọ̀ ti sọ fún mi ni ó mọ̀ kémi máa ti yìn tẹ̀. But still, this is beautiful.
Babe, I'm so happy for you. Congratulations. Ha, orí rẹ̀ á bá ẹ kalẹ̀.
Àmín o.
Àmín o, àmín, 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 àmín. Ah, gbogbo ibi tí mo bá ti rí tó lórí ire bá ti yọ ibẹ̀ lèmi máa ń dá sí. Ṣọ́ọ̀ṣì kan bẹ lẹ́gbẹ̀ẹ́ lé wa ìgbà tí mo fi wà ń lò. Tí ọba ń ṣàdúrà bẹ́ẹ̀ báyìí, èmi làmí mi máa ń le jù. Àmì mi ọmọ le kíkan kíkan. Èmi sì lọ ṣọ́ọ̀ṣì ìní kúrò lé. Àmọ́ iye gbé oríire kínú mi ọmọ dùn sí. Oríire ọba yín kalẹ̀. Oríire ọba yín kalẹ̀. Ẹ̀yin ìyàwó ẹlẹ́gbàgbà, oúnjẹ tẹ́ gbé kaná tí ń jóná o. Ìgbà tí mo rí tóorùn rẹ̀ ti fẹ́ máa gbanú ilé tí mo sì pé ẹjọ́ tẹ̀ ń rò bíi ti wọ̀nyí là. Èmi fi bọ́ sí kíṣínì, mo ti bá yín fomi sí. Mo sì fẹ́ fi iyọ̀ sí. Nígbà mo tẹ́sí ẹ̀ wò, mo ti fi iyọ̀ díẹ̀ náà sí.
Má yà wèrè.
Mo fi fẹ́ máa ràn yín lọ́nà ni. Ṣé wàá rí ọbẹ̀ tẹ́ gbé kaná fíríjì, èmi ti sọ kalẹ̀ o. Torí mo mọ̀ pé tí n bá sọ kalẹ̀ inú microwave lẹ́gbẹ̀ẹ́ sí. Microwave yìí jọ́ bí òdùn o. Ó máa ń bọ ọbẹ̀ jẹ́ ni. Èmi ti dànù pọ́ọ̀tì gbé kaná. Ṣé ẹ rí iná tí máa ń jó pọ́ọ̀tì dára ọbẹ̀ gangan? Iná adùn ọbẹ̀ o. Ẹ rí tí gbogbo ọbẹ̀ ó ti máa ta sánsánsánsán kó lórí iná gangan ká tó sọ kalẹ̀. Ọbẹ̀ ó ní téèsì bá tó ti yé yín.
No, no, no. Bọ̀dá Àyìndé, ṣé ẹ máa sinwi? Because ẹ lè má sinwi kẹ́ máa sọ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí náà. Ṣé mo rán yín sí kitchen ni? Why tẹ máa hùwà báyìí náà? Ẹnu ń sì lára yín. Ẹ ṣọ́ ara yín o. Ẹ ṣọ́ ara yín, ẹ máa tẹ́ o. Kò dẹ̀ ní dáa ká máa embarrass ara wa lójú àwọn àlejò. Ẹ má jẹ́ kí n rúdù sí yín o, Bọ̀dá Àyìndé. Tó bá yá, ọmọ ní ẹ ìyàwó kan ó bàjẹ́, kò respect àwọn bàbá ọkọ. Ṣé bàbá ọkọ ṣe bí bàbá ọkọ? Àbọ̀ ń ṣèranù, ó ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ẹ ṣọ́ ara yín, Bọ̀dá Àyìndé. Ẹ ṣọ́ ara yín.
Ẹ má bínú ẹ̀yin ọ̀rẹ́, àbí tí mo ti ọ̀dà.
Ah ah, ó dà gan. Wá okay.
Báwọn tí mo gbẹ̀lú gangan tẹ́ ẹ sáwọ́ òkè o. Àbí bá yín mọ́mi tútù wá. Rẹ́sì tá a sì ṣe ẹ lè mọ́ láìkẹ́ sí ń roka. Kí n bá yín roka díẹ̀ tó fẹ́lẹ́.
Ah, no, no, wá okay. Ẹ ṣé.
Thank you.
Okay. Ẹ pẹ̀lẹ́. Ah, àwa okay.
Ẹ ṣe ìkànnì lọ́wọ́ mi.
Ilé ilé yín o. Ẹ fi là tó.
Ọ̀rẹ́ máa kúrò ojú o.
Bọ́lá ti rí.
Ó máa fi iyọ̀ sí mi pé kó máa kúrò. Ah ah, babe. But babe, kí ló dé? Ṣé o máa ń gbàgbé pé ìyàwó ilé ni ẹ ni? Ah, this is hot.
You can say that again. Ṣé bí mo ṣe wà yìí, bí ọkọ mi ṣe love ẹ nìyẹn. Òun ló máa ń sọ fún mi wípé, "Babe, I want you to be hot for me." Káwọn ọmọ ẹ rí ẹ báyìí, kọ́ mọ̀ pé, "Is this our mom?" Kémi ọkọ ẹ gan kí n rí ẹ, kórìí mi máa dàrú, kí n máa sọ pé, "Oh, that's my baby." Ọkọ mi máa ṣe báyìí, turn for me. Is this my baby? Oh, that's my girl, my girlfriend, my baby girl, my wifey, mother of my children, my baby's mama. Ó máa máa sàmì tán ni. Babe, ọkọ mi ló instigate gbogbo nǹkan tí mò ń ṣe.
Uncle Deolu, ó dẹ̀ accept láti máa wọ àwọn nǹkan báyìí.
Ah, bóyá ló mọ̀. Mo ní òun ló gbà, òun ló ní bóun ṣe fẹ́ kí n máa múra lélẹ̀, kí n máa da òun ní orí rú. Kí ni mo wá fẹ́ ṣe?
I want to be like you tèmi náà bá ti marry.
Don't worry, darling. Ọlọ́run aṣọkọ̀ tiẹ̀ náà fún ẹ.
Àmín, ọ̀rẹ́ mi.
Babe, ṣé o mọ̀ pé mo notice nǹkan látẹ̀ka? Like mo ti ń rò látẹ̀kan.
What's that?
How come tó jẹ́ pé ọkùnrin lẹ́rí fi ṣe kú? Kí ló dé? A woman can do better.
Ṣọ́rọ̀ bọ̀dá Àyìndé ní wọ̀kára wọn tó bẹ́ẹ̀. Ó jẹ́ fílẹ̀ bóyá máa ń ṣe bí onískánsán nìyẹn. Ilé ọkọ mi ló ti fi jì mí bó ṣe wà yẹn. Mo dẹ̀ ti gba kámú mi, mo ti gbà mọ́ wàhálà mi.
Ẹ̀bùn gbéyàwó nìyẹn.
Ah, má dá lóhùn, bóyá máa ń ṣe nìyẹn. Wàhálà ẹ ti pọ̀ jù. Ó máa máa lọ́ mi ní fún báyìí ni. Àmọ́ èmi gan, ó bá mi bẹ̀ ẹ́ jẹ́rìí ẹ̀ tẹ́ ní.
Omi ń pé pẹ̀lú uniform ọrùn wọn yẹn, wọ́n package wọn pé máa fi handbag lọ.
Bó ṣe pákéjì rẹ̀ láti ìlú nìyẹn. Ó ní ṣẹ́ẹ̀tì òun yìí àti fìlà òun yìí, ibẹ̀ lòun ti mú bọ̀ tóun bá dé kò kọ́ lè mọ̀ pé òun ti arrive, òun kan ìlú àwọn kan ni. Mo wò pé Brian díẹ̀ tiẹ̀ kọ́kọ́ lọ wábi jókòó sínú wàhálà ẹ̀ ti pọ̀ jù. Tó bá yá ọmọ níyàwó àwọn bàjẹ́, òun fúnra rẹ̀ báyìí ẹnu òun sì là rẹ̀.
Pẹ̀lú ọ̀rẹ́ mi kú rọ̀jú.
So guys, I have a wedding to
Yes, ọ̀rẹ́ mi, ṣé wọ́n pé ẹ tó bá máa ṣe ìgbéyàwó, á ṣe gudugudu méje.
Ẹni tó máa ṣe ìgbéyàwó.
Á ṣe gudugudu méje. Ẹ ẹ ẹ ẹ.
Ṣé ń gbúrò ọkọ yín?
Ah, à ń gbúrò.
But ẹ̀ ń try o. Kí ló dé tẹ̀ lọ join wọn?
Ó fọ́ nìkan. Ṣé kí n fi gbogbo business mi lẹ́nu? Tó dẹ̀ mọ àwọn businesses mi tó wà mí bá. Wo, àmọ́ bá ṣe ń ríra tá a fẹ́ ríra, ìyẹn ṣe problem.
Ẹ wà miss wọn.
Tá a kàn ṣá.
But ẹ̀ ń try ṣá. Ah, àwọn obìnrin kan ò ní gbà wá àti gbì bá fa ìkárà wa tẹ̀lé o, kọ́ má gbọ́kọ mi o, kọ́ má ṣe kíní kan o. Wọ́n lè fọkọ wọn lẹ̀ o.
Àwọn yẹn ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé ni, àwa ti rí tó.
Ọ̀gá, ṣe ìbínú o, ó ń bọ̀.
Oh my.
Yeah. Ẹlẹ́fẹ̀ẹ́ kọ̀ọ̀kan àbí? Not even a drink. Jọládé ṣe kíá o, wọ́n dúró díẹ̀.
Oh,
Ah, ah.
sister Ekujoku.
Báwo ni ọkọ mi?
Ah, ah.
Wo bó ṣe set, àbúrò mi tó dùn.
Èwo ló túbọ̀ yìí? Bó ló ti rí sọ̀kù?
Oh, ṣùgbọ́n wọ́n ló bá mi rà lọ́sùn sílẹ̀.
Ah, àti mo bẹ̀rẹ̀ àbọ̀ láti Dubai ńgbà yẹn.
Yes, now.
Are you serious?
Mm-hmm.
Wow, wá fit ẹ̀ gan ṣá. It's so nice. That customer ni.
Mo ṣáàjẹ́ yín lówó. Nǹkan tí mo order dẹ̀ ló wà ńbẹ̀.
Ẹ lè confirm ẹ.
Jẹ́ àwọn nǹkan tuntun rà wá táṣọ.
Ó ga. All right then.
Okay, take care.
I go love o.
I just love her sense of fashion.
Oh, orí ẹni fi jọ, you know.
Obviously.
Díẹ̀ ló máa bu o.
Okay.
Kò yé mi, ṣáà ń tọrọ kí ni.
Mọ́mì ló ní ìbú díẹ̀ díẹ̀.
So tí bá ní kò bù díẹ̀ ìwọ̀nba nǹkan tó máa wá bù rí, ṣé kí n dálù ẹ lórí? Bọ́ tí fún wọn jọ.
Ó fẹ́ bu kókún gbà yẹn.
Ó máa tún bù kó kún o, díẹ̀ ní kò bù. Ó sì lọ jàre. Tí bá ní díẹ̀ ní kò bù, nǹkan tí mo mì lélẹ̀ yóò yà bù fún wọn jọ.
Ṣá máa wẹ̀wọ́ sínú ẹ̀, my dear.
Ó ti tó.
Ó kéré ọkùn gbà yẹn.
Bó ṣe ń gbọ̀n.
Ẹ̀gbà.
Thank you, sis.
Wá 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 bí wàá ń bọ̀. Níbo ló ń gbégò lọ?
Mo fẹ́ gbé lọ ní kíṣìn.
Kí sìn báwo?
Èmi fẹ́ lọ tọ́jú ẹ̀ síbẹ̀ ni.
Ó fẹ́ lọ tọ́jú ẹ̀. Wọ ọmọ yìí, Bímpé. Ṣé eléyìí jọ tí tó máa mú bẹ̀ tó máa rọmi sí?
Ah, rárá o, wàláhì tàláhì ẹ̀yìn kí n mú o. Èmi kàn máa ń fìgò yẹn pé ah, tó bá ti ku díẹ̀ nu ẹ̀ kí n dànù kí n sì rọmí sí kí n gbé nu fíríjì ní í mú o.
Ẹ jọ̀ọ́ sister mi, ṣé o mọ ọtí ni?
Rárá, mi kì í mu tí àwọn eléyìí máa ń pààyàn.
Báwo ló ṣe mọ̀ pé ó máa ń pààyàn?
Ọjọ́ ìjọ yẹn tí mo fẹ́ fi rọmi sínú fíríjì, mo á rò pé díẹ̀ kínkínní tó wà nù ẹ̀ pé kí n mú díẹ̀ yẹn náà ló sì rọra pa mí.
Kúrò ń bí báyìí.
Ẹ gbé sílẹ̀.
Kò excuse wa. Kò ṣe.
Àbò fẹ́ jókòó tì wá.
Ó lẹ ti rí.
Nǹkan tí mò ń sìn nìyẹn o. Àwọn agent tó máa ń fihàn lọ́mọ ọ̀dọ̀ wọn kì í screen wọn rárá rárá.
Very funny. Ó mọtí.
So kọ́lọ̀ aṣọ wo lẹ mú fún wedding? Ṣe conclude pé
Okay ma, nǹkan tí mo rò ni pé bóyá ká lọ fún royal blue tí oníkan bá mind.
bóyá blue?
The thing is, colour èmi àtọkọ mi ni mo wà particular about, which we've sorted out. So any other colour tẹ́ bá wá decide láàárín ara yín o, it's cool by me.
So guys, let's do champagne gold.
Champagne gold.
I trust you. Abólédè fẹ́ lójú.
But really, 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 champagne gold is a beautiful color.
Ká tó gbogbo ẹ̀ tó ketí lẹ̀.
Mo jẹ́rìí ọ̀rẹ́ mi.
What about the hall? Ṣé hall tẹ́ sọ wípé ẹ máa lò yẹn náà lẹ ṣì fẹ́ lò? Capacity hall yẹn ga o.
Oh yeah, sis, ẹ jẹ́rìí mi ni everything láti wà standard. Ẹ ti mọ nǹkan tá a fẹ́ ṣe now. Ah, ọ̀ yẹn dẹ̀ ló ń sọ ń sìn so deal.
Oh baby, ṣórí mo ní surprise kan fún ẹ.
Really?
Ṣórí event center tàbẹ́lẹ̀ lọ́jọ́ yẹn. Lórúkọ èmi àti ọ̀rẹ́ mi, àwa la máa san owó yẹn.
Wow!
I have the best friends in the world.
Yeah.
You're welcome. I'm so happy right
Kí ló ṣe é?
Mo gbọ́ pé ẹ̀ ń pàtẹ́wọ́, mo wá ní wá bá wọn yayọ̀ ni.
Get out of this place!
Bàjẹ́ ṣá. Àǹtí, ọmọ yìí ti bàjẹ́ jù bó ṣe rí.
Báwo lẹ ṣe ń kó?
Nǹkan tí mò ń sìn nìyẹn o.
Ah, kò lè jẹ́ bẹ́ẹ̀. Bọ̀dá yìí gan-an, mo ti fi mú wọn dárin inú ilé.
Nǹkan tí mò ń sìn. Ẹ wo ẹ fi ẹgbẹ́ o. Ṣe.
Cheers.
Ọlọ́run á mọ́jọ́rò o.
Àmín, àmín,
Lágbára Ọlọ́run.
Àmín.
àmín.
Wo tiẹ̀ náà á dé o.
Àmín mà.
Ọkọ alálùbáríkà, ọkọ lóríire, òun lọ́lọ́run máa fún ẹ o.
Àmín, àmín, àmín mà, àmín.
Thank you so much.
Àǹtí, àmín, àmín.
God bless you.
Ṣe rí lọ́jọ́ yẹn, àǹtí.
Ẹ̀hẹ́.
Hey, aṣọ tí mo máa rán, máa fi ìbínú rán aṣọ, mo lè sọ 50K lọ́jọ́ yẹn fún aṣọ rírán mi.
Ẹ̀. Kí ló dé?
Ọlọ́run pàrọ̀ yẹn máa ṣe báyìí.
Ẹ̀ẹ́.
Máa ṣe báyìí, máa ṣe báyìí, máa ṣe báyìí, máa ní ọ̀rẹ́ mi kan jẹ́.
Ah ah. Ẹ̀ẹ́. Ẹ̀ẹ́. Ọ̀rẹ́ mi kan jọ o. Ìwọ nǹkan bọ̀ ló ṣe máa rìn lọ́jọ́ yẹn. Give it to me, baby.
Àǹtí, ó yẹ kẹ́ mọ̀ mi, ọmọ jáde tán.
Ẹ̀hẹ́.
Tó bá rí mi báyìí, wọ́n á kọ́kọ́ pé, "Okay, that's the bride is best."
Ẹ̀ẹ́. Ẹ̀ẹ́.
Máa wá máa ṣe báyìí, máa máa bọ̀, máa máa lọ.
Oh, bẹ́ẹ̀ ni tí, bẹ́ẹ̀ ni tí ẹ rí.
Ẹ jẹ́rìí mi ni.
I trust you. Abọ́lé.
Tuesday appointment mi pẹ̀lú Power Holding.
Very good, very good. You're even doing too, too much for yourself. So next meeting is on Tuesday, right?
Yes.
Hmm.
Àdúrà tí mo ṣe ń gbà lọ́tọ̀ yìí ni pé kí lè convince wọn enough láti gbé kán lè award contract yẹn fún mi. I will be so glad.
Bó ti sọ fún ẹ pàdúrà ló ń gba agbára kọ. So wọ́n máa fò Ọlọ́run á ṣe àánú ṣùgbọ́n.
Pastor, I won't stop praying. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa gbàdúrà.
That's all right. Àmín, àmín, àmín.
Ọ̀rẹ́, mo ní láti máa lọ.
Ah, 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 ó ti yá nìyẹn.
Ti yá, mo ní láti lọ bá àwọn ọmọ mi ní school. Dad call.
Yeah, that's true.
A good dad.
That's all right. All the best, huh? All right. I'll see you.
Okay. Take care.
All right. All right, wow. Okay now. All right. Yeah.
Deolu. Deolu.
Kí ló ṣẹlẹ̀?
What is the meaning of this?
What is what?
No, tell me. Explain to me.
Yeah, what is what?
Explain this to me.
Jẹ́ kí n wò.
Wọ́n kí ni?
Jẹ́ kí n wò now.
No, jẹ́ kí n ka fún ẹ.
No, jẹ́.
Farabalẹ̀ kó jẹ́ kí n ka fún ẹ.
Ìyàwó ẹlẹ́gbọ̀n àgbà tí ò léwu. Irú ilé mo wà tí mo kàn ń gbọ́ téèyàn kilẹ̀ gbigbigbì mọ́ pé ah ta ló lè mọ́ kilẹ̀ báyìí láì ṣe rinmi lókun ìgbà tí ìbọn ta lọ́dẹ̀ yìí tí ò léwu.
Olè, má fi lọ̀ mí dá sí. Gbọ̀rọ̀ mi dẹlẹ́rù àbójúgun lẹ́gbẹ̀ẹ́ tí. Màá láì fi yín máa gbàgbọ́ yìí pé bàbá ọkọ òṣìṣẹ́ olórí burúkú kọ̀lẹ̀ jẹ́. Mi mọ̀ ètò kọ́yìn. Kí ló tẹ̀ ń dá sí family matter mi? Ṣé mo pè yín sọ̀rọ̀?
Oh, babe, babe, it's okay. O ṣé. Máa lọ òtútù. Thank you.
I love the way you gave it to me the other day.
What?
I can't wait to have you today. Come quick. Yìnyín kọ́ mi náà.
No, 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 no. See, there's a mix-up somewhere. I can assure you that. Mi ò mọ nọ́mbà yẹn, jẹ́ wo nọ́mbà yẹn jẹ́ o.
Ó mọ nọ́mbà yẹn.
Jẹ́ kí n wo nọ́mbà yẹn, mi ò mẹ́ni ẹ rí.
Ah, torí Ọlọ́run.
Èmi, jẹ́ kí n wo now.
Déolú, kí lẹ̀yin ọkùnrin tún fẹ́ gan?
Babe, calm down. See, just calm down. Jẹ́ kí n wo nọ́mbà yẹn.
I can't calm down.
It's a mix-up. I can assure you it's a mix-up somewhere. Jẹ́ kí n wo. Jẹ́ kí n wo. Jẹ́ kí n.
Kí lẹ̀yin ọkùnrin fẹ́ gangan náà? Déolú, you are the reason I am this sexy. Tí àwọn èèyàn fi máa ń bú mi pé ìyàwó lé wo bó ṣe múra torí mi fẹ́ kó wò ta ni. Déolú, kí lẹ̀yin ọkùnrin fẹ́ gangan náà? Kí ló fẹ́ tí mi ṣe fún ẹ?
Wait, wait, hold on, hold on, hold on. You know what? Just to assure you pé mi mẹ́ni ẹ rí, fún mi nọ́mbà yẹn, jẹ́ kí n pè ní ẹ padà.
Ẹni sùúrù.
Hello?
Hello? Who is this?
Put that phone on speaker, man. Put it on speaker.
Sọ̀rọ̀ sókè kó máa gbọ́ ẹ kékeré, máa sọ̀rọ̀ kékeré máa gbọ́ mi báyìí.
Bro, I'm very sorry. Ẹ̀yin kọ́ ni mo fẹ́ send text yẹn sí. It was a mistake.
Trent mo sọ sí. Sí ẹjọ́ tó lọ lọ́hùn tí o bá fẹ́ text yàn, ẹ fẹ́ pe anybody, ẹ máa confirm number yẹn dáadáa. Kí ni gbogbo nonsense yìí sìn? You almost ruined my home.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ bá mi bẹ̀ ìyàwó yín kó má bínú, and ẹ̀yin náà ẹ má bínú. It was a mistake. I'm sorry.
Don't be sorry. It's crazy for me.
Ẹlẹ́gbọ̀n àgbà.
Huh?
Ní tí ń ṣẹlẹ̀ gangan òye mi mo kàn rí tẹ́yìn náà dé èbó bolẹ̀ tẹ́yìn fẹ́ èbó mọ gbogbo ilé ni tí mo fi tẹ́yìn fẹ́ sọ lé ọ̀n gangan ká kí ló ṣẹlẹ̀ gangan?
O ṣe o, idiot kan ló wà níbi kan tó fẹ́ text ọkọ ẹ̀ tó wá lọ ń kọ nonsense jargon sí mi.
Tó yẹ pé raw number ni.
Very wrong number.
Kì í sẹ́yìn ló fẹ́ sẹ́ndẹ̀ sí.
Maybe I'm married now.
Ẹlòmíì náà ya wèrè o. Ẹ sẹ́yìn náà ti rí nísìnyí. Raw number ni ìgbà tẹ́ ń bẹ́ bọ́ gbìgbìgbì bí irin lókun látòkè lẹ́ẹ̀kan pé ṣé ìyàwó ẹlẹ́gbọ̀n àgbà ní ẹ ń bẹ́ bọ̀ tó yìí Ọlọ́run ní jára ẹ̀dá o.
Àmì o.
Ìfúnpá gíga Ọlọ́run ní jọ́ jẹ́ tiyín o.
Tó ti yé yín, ọ̀rẹ́ mi nù ní ti ń dò ní gbogbo tó fi sáré kí láyé rẹ̀ kò tó ń tẹ́ fi sáré yìí, ìfúnpá rẹ̀ ga ni. Ìlú èbó ní wọ́n ti ń bá wa sẹ́ni oògùn tí ń lò. Ọlọ́run ní jẹ́ ti yóò lè tó bá wọn. Wrong number ni o.
Get out of my sight!
Ó ti tó, ó ti tó, ó ti tó, máa lọ, ó ti tó.
Alásọ̀jàm onídọ̀tí oníranù.
Thank you very much. Huh?
Kí èmi kàn ń gbìyànjú àti sọ fún ọ pé ìfúnpá gíga ṣe nǹkan tó dáa ni. Ẹlẹ́gbọ̀n àgbà, tó bá dijọ́ mi, ẹ̀yin náà mọ̀ sọ fáwọn olórí ibú tí a máa ń pe wrong number wọn. Kọ́ mọ̀ pé yìí mọ́ o, kọ́ mọ̀ pé yìí mọ́.
Mo ní wọn ò bí dáa, kò tún pè mí mọ́.
Ẹ jẹ́ wọ́n mọ̀ pé fàlíwèrè pé lágbénú lé o, wọ́n ya wèrè jù náà lọ o. Ọlọ́run níjà ara ìdá.
Can you imagine?
I heard him.
Deolu, don't try me. Don't try me.
Baby, just be calm, okay? It's a mix-up. You already know this, huh? Ṣùgbọ́n kò lè tó yẹn.
Deolu, ibo ni kẹ́hìn ti rí nọ́mbà ẹ̀?
Yeah? You clearly saw it now. It was a wrong number. Ó ṣáà mo mix up ní over cut. Ah, babe, my phone. Ṣó ṣì ń bínú sí mi ni? Okay, I promise. Mo máa tètè délé ní and I'll take you to your favorite restaurant. Bills on me. O lè má bínú now. God. Àdúrà kò bá wà lè báyìí. You almost ruined my home. We had an agreement, right? You can only call, but don't text. Kí ló fẹ́? No, kí ló dé now?
It skipped my mind. I'm so sorry. Kò dẹ̀ máa wá wò ó bí mo ṣe notice pé ìyàwó ẹ̀ wà ńbẹ̀, torí ẹ̀ mo ṣe play along now.
Ó jẹ̀bi. You know what? Going forward. In fact, don't even text me because ìyàwó mi lè ti mú nọ́mbà yẹn kó ti save ẹ̀ kalẹ̀. You get me? So má pè mí, don't text me. Everything concerning calls, text, má máa ṣíbẹ̀.
But.
But what? Ṣé kí oníkálukú máa lọ́rùn ẹ̀ ń gbà yẹn? Because I'm not ready to trade my marriage for anything. I love my wife so much. You know I love you too.
No! You love your wife.
I'm not disputing that fact, but there's something special we share, and you know. Thank you so much for saving me today. Hmm? But I'm not now. You're so fine. Come on, look at me now. Please share some. It's your now. Very good. Mm. You miss me?
No.
You miss me, you liar.
Feel me, feel me, feel me with your love. Feel me, feel me, feel me with your love. Oh, yeah, feel me, feel me, feel me with your love. Ìrìn àjò ìfẹ́ dùn gángan. Àjò ìfẹ́ dùn gángan. Yeah, wanna chop you like chocolate. Tó bá jáde kó tó dé kó má ṣe late. Ká múra sí bí iṣẹ́ ká sọ́ di rìlé o. Ìfẹ́ dùn gángan, ìfẹ́ dùn gan. Lọ́mí kígbọ́ ẹ ló mú fẹ́ dùn gan. Wanna see you growing younger every day. Fàṣọ gidi sára kò dàbí ọmọdé. Dọ́kì níyẹn fún mi jìgìjìgì kó ṣe déédéé. Feel me, feel me, feel me with your love. Feel me, feel me, feel me with your love. Oh yeah, feel me, feel me, feel me with your love. Ìrìn àjò ìfẹ́ dùn gángan. Àjò ìfẹ́ dùn gángan. Feel me, feel me, feel me with your love. Feel me, feel me, feel me with your love. Baby, feel me with your love. Feel me, feel me, feel me with your love. Ìrìn àjò ìfẹ́ dùn gángan. Àjò ìfẹ́ dùn gángan.
Hey, baby.
Ah, babe.
Mm-hmm.
Oh, so how did it go?
Fine, it went well.
Really? Are you serious?
Are you thinking what I'm about to tell you?
Tell me it's positive.
Yes, it
Ah! Damn! Oh my God! Wait, wait, wait. Oh my God! So I'm gonna be a father.
Yes.
Oh my God. I can't wait to be a father.
Same here, baby.
Yes, sir.
What's that?
I need to do some shopping.
Babe, please.
No, ó dà pọ̀ lálá máa lọ síbi tá à ń lọ yẹn. Jẹ́ kí n kọ́kọ́ lọ ṣe náà.
Babe, ó ti rẹ̀ mí.
Ó rẹ̀ báwo? Kí ló ń ṣe? Ah! My darling. Let's go.
Tired already.
Damn! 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 Damn!
Ó tiẹ̀ ti dà. Bọ́bí, àní wọ́n wọ̀n mi, súnmọ́ wọn, súnmọ́ wọn, súnmọ́ wọn, súnmọ́ wọn, súnmọ́ wọn. Ayé ẹ̀ ti bàjẹ́ lẹ́yìn. Ayé ẹ̀ ti bàjẹ́ lẹ́yìn.
Àánú, àánú tètè
Bọ́tà, olórí burúkú.
àánú,
Ọmọ òfò, ìwọ fẹ́ gbà pamọ́ mi lọ́wọ́.
àánú, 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 ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi,
Bàbá yìí, bàbá yìí,
àánú, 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 take it easy, àánú,
bàbá yìí.
àánú,
Kí ló ní sọ? Kí ló ní sọ?
àánú, àánú, àánú má máa pààyàn, àánú má pààyàn, àánú má pààyàn, àánú má pààyàn.
Bẹ́ẹ̀bù ẹ̀dà, ayé ẹ̀ bàjẹ́. Ó dà kó lórí burúkú ni ẹ.
Má bínú ọ̀rẹ́ mi, mo mọ̀, mo mọ̀, àánú, àǹtí Olú, ọkùnrin Olú,
Ẹni tí ò ní irú ẹni kò lè mọ jẹ. Àtẹnu. Ikú pa yín. Ikú pa yín.
àánú,
Ah! Ah!
àánú, àánú, àbínú
Ikú pa ẹ́! Ikú pa ẹ́! Ah! Ah! Déolú.
àánú, àánú, take it easy. Ọ̀rẹ́ mi, ẹ má kó lọ, ẹ má kó lọ.
Babe, babe, I am truly sorry. Kò kí n ṣe bó ṣe rò ó.
Ẹ́! Déolú. Láàárín èmi àti ẹ. Ah! Bàbá yìí! Rántí àti sùn! Ah! Wojú mi dáadáa.
Tí wò mo ń wò
Wojú mi dáadáa. Kò sọ fún mi pé kò ṣe nǹkan tí mo rò. Kò ṣe nǹkan tí mo rò. Déolú, kí ni ọmọ yẹn fi dà jù mí lọ?
kò sí.
Kí ni ọmọ yẹn fi dà jù mí lọ? Ọmọ burúkú tó yẹ pé ó dàbí rádùn láfẹ́ níwù. Ó ti bo gbogbo ilé ayé ẹ̀ pa. Gbogbo èyí tó yẹ kó fi jẹ́ èèyàn láyé, ó ti bo. Ọmọ burúkú tó yẹ pé láṣìṣì ló fi ń sùn ló fi ń jí. Kò ní láì. Ayé ìrírá dáradára rédèrèdè irú ọmọ yẹn sí mi.
No, bẹ́ẹ̀ kò sí, babe, you know what?
Déolú. Déolú.
Èmi náà mọ̀ pé kò sí àwíjàre kankan tí mo fẹ́ wí sí tó lè make sense here.
Oh.
That's what I'm saying. You should just forgive me.
That's why you're saying. Kóró gbá lẹ́nu ẹ̀. Kò ní dá fún ẹ, kò ní dá fún sáìjì kí ẹ.
Kò ní ṣẹlẹ̀ mọ́.
Déolú, mo wá fẹ́ bẹ́ẹ̀ ní ẹ̀bẹ̀ kan. Jọ́ nítorí ti Ọlọ́run, jẹ́ ń rẹ́ mi ṣe ìyá àwọn ọmọ mi kalẹ̀. Déolú, mo ń bẹ́ẹ̀ ní omi ò ṣakọ. Tí o bá fẹ́ ṣe òṣì orí burúkú ẹ̀ tó ń ṣe kiri àdúgbò tó fi ń kọ̀ kiri, jọ́ nítorí Ọlọ́run, dáàbò bora ẹ̀. Use protection. Use protection. Má kọ̀ bá mi Déolú. Tí bá dọ̀dọ̀ dọ́kítọ̀ mi, tó bá ní ẹ, ìkọ̀kọ̀ ṣe mí, mo ní infection, mo ní rashes, mo ní fo, mo ní eczema, mo ní àlébà, àfàtọ̀, àìrígìsẹ̀, HIV, STD, tuberculosis, torí bá yún mi jù. Tí bá tọ̀ látọ̀ jù títọ̀ mi ò bá dá, tí kọ̀kọ́ bá ṣe mí, Déolú, Déolú, láàrin mi àti ẹ̀, ikú pa ẹ́, ikú pa ẹ́, ikú pa ọmọ olórí burúkú tó ń bọ̀ra.
Àjọ ṣàánú mi jọ, jọ dáríjì mi jọ, jọ, jọ.
Tó bá súnmọ́ mi, máa lẹ̀ bàtà mọ́ ẹ lórí, olórí burúkú, torí tí èmi mo ṣe ṣe gbogbo nǹkan tí mo ṣe, máa bàyé mi jẹ́, àwọn ṣọ́ọ̀tì máa kú láàárọ̀ lọ́sàn lóru lálẹ́.
Mi ò súnmọ́ ẹjọ́.
Déolú fẹ́ pa mí, ó fẹ́ bàyé mi jẹ́, ó fẹ́ bàyé mi jẹ́, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe.
Kí mo fẹ́ ṣe báyìí ọ̀tún náà jọ. Mo ṣe ní tìmọ̀, mo ti zip up. Bó tiẹ̀ ṣe ní tìmọ̀ báyìí. Kí n máa ṣe báyìí. Ah, mo tètè ní pé eléyìí mo ní pọ́ mọ́ ìmọ̀ o. What should I do? What should I do? What can I do now? Now, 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 now. Okay. Ah, no.
Next week ni mo lọ sí Abuja o.
Ìwọ àti kó ṣáà máa rìn kiri, kó máa lọ from one place to the other yìí.
Oh.
This your moving around, I mean, I'm not interested. It's not my thing kí n máa lọ from here. Ṣé Kẹ́mi ṣáà ti wà bíbà kí n ti jókòó, ó ti pè mí. Lílọ tí wọ́n wá ń lọ yìí, Ọlọ́run ṣáà bá mi fi ṣú ẹ̀ ṣú ẹ̀.
Ọ̀rẹ́ mi, ṣé bí a ṣe jọ wà lójú kan yìí, ṣé wọ́n like ẹ̀ ni? Ìwọ tí ẹ fẹ́ ká kàn move rárá, ká tiẹ̀ change environment, ká meet new set of people. Ṣé bí kò ṣe wà yìí, ìwọ kò máa wà from one place, bíbá náà ló ń bọ̀, ò níbòmíì tó ń lọ. Ṣé wọ́n like ẹ̀bẹ̀ ni? And ọ̀rẹ́ mi, láàrin mi àti ẹ̀, àmọ́ bí tàdúrà ti ń gbà o.
Sórí ibi tó tẹ̀ mọ́rọ̀ lọ pé kéèyàn change environment it's a good thing actually.
Ẹ now.
But environment mo fẹ́ change náà, ìwọ ṣáà ló ń travel, èmi náà mo lè jáde síta. O get, bóyá mo lè change bóyá ibi tí mo ti ń lọ tẹ́lẹ̀, I just go to a new place. Àbí àdúrà kò dẹ̀ síbi tádúrà ò ti lè gbà. Ìwọ lọ tiẹ̀, Ọlọ́run aṣọ ẹ lọ, Ọlọ́run aṣọ ẹ bọ̀. Ọkọ tá dẹ̀ ń wá yìí, Ọlọ́run á ṣe tẹ́ everybody, kí Ọlọ́run ṣàfi ọkùnrin tó dáa Kó jẹ́ kó tọ̀ mí wá, kó tọ̀ wọ́n náà wá. Kò need kí n máa lọ tẹ̀lé ẹ lọ sí Àbújá àbí à ń lọ Kánò àbí pẹ̀lú gbogbo ọ̀rọ̀ kidnapping tó wà nílẹ̀ yìí.
Èmi mọ̀ pé èmi mọ̀ tiẹ̀, mo mọ̀ tiẹ̀, mo mọ̀ kó máa rí point tó máa fi back ẹ̀ up. Bí mo ṣe ń yí ẹ níwọ náà ń yí mi báyìí. Ìwọ ló wá mọ̀ o. O move o move, èmi ń lọ. I'm going to Abuja ni, that's it.
I wish you safe trip. Safe trip tí mo wá ń wish ẹ yìí kò ṣe lásán. Ibi tó bá ti lọ yẹn, tó bá ti ń padà bọ̀, ṣáà mú kí lè ṣe. But mi ò fẹ́ that very dry one, the shredded one. Wà bá mi rà, wá ti bá mi rà bíi 12 at least kí ní sínú fridge.
No yẹ kó ṣí ma supermarket ní o ṣe ní kí n bẹ́ẹ̀ gbé trailer kí n fi bẹ́ẹ̀ kó wá.
Ṣebí wọ́n ló ń travel, ṣebí wọ́n ló ń travel, àṣà àdẹ̀ bá mi rà bọ̀, wà dẹ́ jẹ́ kéèyàn ní nǹkan sínú fridge kí ká tẹ̀ máa fi mu gàrí, ká máa fi mú kíní. Ó dé nìyẹn.
Ah, mo láìfẹ́ bí mo ṣe ń wẹ̀.
Kíni?
Ah, oh grow, Ọlọ́run.
Ìwọ ló mọ̀, ṣáà rà bọ̀.
Yeah, baby.
Hey, babe.
Ah.
Welcome.
Uh-huh.
Báwo ni? Báwo ni dé?
Sọ pé má rọrọ ìmọ̀, ṣe bó ló máa lọ ṣe irun ẹ ló sọ ni.
Báwo ni ṣe? Wọ́n ní tí ẹni strength àti jáde.
Ah.
Ó rẹ̀ mí gan.
Ìgbà wo leléyìí máa stop báyìí sí?
Oh, babe, fi yẹn lẹ̀.
Mi like ojú ẹ yìí o, mi like ẹ rárá.
Ṣe.
Ẹ ra mọ̀.
Surprise mo fẹ́ fi ṣe fún ẹ tẹ́lẹ̀. Mo rí bó ṣe ń rẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta, mo pé ò ní lè ṣe so many things. So to relieve you of the stress, I got you a help.
Oh, that's why I love you. Thank you. Ó mọ nǹkan tí mo need ní time tí mo need it. Thank you.
I know, it's fine. So Basira, ọ̀gá ẹ̀ rèé o.
Yes sir.
Sórí pé ó ti di àbèjì ni, so torí ìtẹ̀ gangan ni mo ṣe gbà ẹ́. Gbogbo iṣẹ́ ilé, everything. So wàá wà pẹ̀lú wa títí tá máa fi bímọ tọ́mọ máa dé fi dàgbà díẹ̀. So kò sọmọ jẹ́jẹ́ o.
Kò ṣe wàhálà ṣá, kò ṣe. Ẹ mọ̀ ṣe ìyọnu yín, surprise yín. Mo mọ iṣẹ́ ṣe ṣá o, mo mọ iṣẹ́ ṣe gidi.
Ó dà ń po ọbẹ̀ díẹ̀ o, wá farabalẹ̀ ń bí o. Ṣé yẹ?
Ok.
What?
Ṣẹ́rin yẹn rí ìyá mi?
Cause kò yé mi. Like, hey, babe, má worry, ìwọ lọ freshen up.
Yeah.
Jẹ́ kí n mú lọ síbi tó ń lọ room ẹ̀.
Báàgì ẹ̀ mi ìfẹ́ kó gbé wọlé, ayán lè wà ń bẹ̀.
Ah, kẹ́sì mọ̀ wọ́ ọ̀gá, mo ti fi káńfọ̀ àti ẹ̀yìn kerosene fọ̀ kí n tó kù ní.
Má má gbé tó wọlé.
Gbà tó ní kó má gbé wọlé, ẹ̀ sọ̀tẹ̀ bá wá báàgì.
Ó mọ kan ṣì gbé báàgì yẹn síbẹ̀, má worry, wàá sọ̀tẹ̀ jẹ́ kí n mú lọ sí yàrá ẹ̀.
Èmi èèkàn ọmọ mi.
But babe, gbélé kúrò mi báyìí, gbé kúrò, gbé kúrò, gbé kúrò mi.
Babe, she drop báàgì yẹn, má bọ̀. Let me take you to your room.
Gbélé ìdání, gbé dání.
Má worry, ìwọ ló máa ń sọ fún kí ni. Má bọ̀.
Ah, ó ní 30% lòún fẹ́ gbà. Mo ní well, 70-30 yẹn náà bad.
10 70 30, ta ló ṣiṣẹ́, ta ló fẹ́ jẹ?
Kò matter, èèyàn gbọ́dọ̀ wà greedy jù.
Kò yé mi o.
70 yẹn ti wà okay fún mi. Ṣé wàá gbówó lẹ́ẹ̀kan?
O 70 yẹn wà òkè.
Ẹ̀ tó bá ti pé ẹ̀ kó ṣe bó ló fẹ́ ṣe kó ọmọ ṣáà lè bẹ́ẹ̀ mi ṣe ṣá.
Ọ̀gá, ó pè mí o, èèyàn kó capital level ní Nàìjíríà tàwa, èèyàn kan kówó lẹ̀ fún ẹ kó ṣiṣẹ́ oníkíní.
Ọkọ ni ẹ̀yìn. Lákòókò lákòókò yóò try, yóò try.
Ìbọn ìwọ ló máa lọ, ìwọ ló máa padà, kó bẹ́ẹ̀ lọ bí kọ̀kọ̀.
Ìwọ fìyẹn lẹ̀, ó rọrùn ni bàbá mi ò kówó fún mi kó ní kémi náà lọ ṣe.
Jọ
Fún un.
gbogbo èyí tá à ń sọ yìí dáa. Ọ̀rẹ́ yìí ní tí ì dé yìí.
Ó tó máa ní.
Madam, ọkọ yín dà?
Kí ni àwọn?
Ọ̀rọ̀ Déolú tiẹ̀ ti sú mi. Àjọ débì báyìí ni o, ẹnu géètì ló já mi sí. Ẹ òun fẹ́ sáré ṣe one or two, òun ò ní pẹ́ dé.
Scope ti ba tiẹ̀ jẹ́, ó lè máa wà wọ́n jẹ́ ẹ sáré pé.
Ìyàwó tí yín náà ńkọ́? Ṣé òun kọ́ ló dá wa dúró báyìí?
Ah, ṣe bí ìgbà mélòó ló máa fi sáré?
Àwọn tó ní.
Ó máa tó ṣe kí ni? Ó máa tó ṣe tán. Ṣé Jọládé tèmi mọ̀? Ṣé ìyẹn tó wọn máa fà bí ìgbín? Àhín mọ̀ pé kò lè tètè ṣe tán.
Àbí kí n lọ pè wọ́n wá lókè ni?
Oh, ó yá jókòó ara ẹ̀. Ó máa bọ́ síta. Jẹ́ ó take time ẹ̀.
Ọ̀rọ̀ yín guys, ẹ má bínú. Ṣé ẹ believe pé bí mo ṣe dúkìá mo ti gbàgbé pé mo dáwọn èèyàn dúró ṣá?
Kí leléyìí?
Mo yẹ dúkìá báyìí pẹ̀lú èsì tó ń fẹ́ sí mi lọ́pọlọ yẹn, orúkọ gbé mi lọ ni. Ah, ó rẹ̀ mí mẹ́ẹ̀.
Jọládé, why you doing this?
Ìgbà tí màá tiẹ̀ fi jí, mi mọ̀ pé time ti lọ. Mi mọ̀. In fact, mo kàn lájú wọn ní yé yé mo dáwọn èèyàn dúró sísàlẹ̀ o. Ah, ẹ wò ó. It's really rẹ̀ mí gan. Ouch! Ah! What's this? I don't think I have the strength to go with you guys though.
Hello, babe.
Take it easy.
Where are you? Oh, outside there, yeah. Nothing but.
Ẹ jẹ́ á máa lọ díẹ̀ díẹ̀, ẹ jẹ́ ká.
All right.
Ọ̀rẹ́.
See you. See you.
Ẹ rọra, ẹ rọra bẹ̀rẹ̀.
You know your beautiful wife is at home. I trust it.
Jọládé,
Yes, baby.
mo fi gbogbo nǹkan tó ń mí àti tí ò mí ilé ayé ẹ̀ mo fi ń bẹ̀ ẹ́. Jọládé, ṣó mọ̀ pé mo nífẹ̀ẹ́ gan?
Of course I know.
Ẹ̀hẹ̀n, nǹkan tó fa ìjókòó ẹ̀ nìyẹn. Fine, mo mọ̀ pé kò ń ṣe pé ó wù wọ́n náà báyìí. But mo kàn feel pé you need some effort to make a change. And the Jolade that I know is very beautiful, fashionable, finicky, neat. Ìgbà tó wá di báyìí ni ò yé mi o. Gbàtìgbà tó ti lóyún sí o kò dìdàkudà. I'm sorry. Mi ò sọ pé oyún ò kì í ṣèyàn bákan. But then ara àwọn ẹlòmíì náà tó ń lóyún náà. Mo ń jáde, mo ń ráwọn ọ̀rẹ́ mi tí àwọn wọn lóyún gbogbo ẹ̀, mo ń ráwọn èèyàn tàjọ ń ṣe business. Ẹlòmíì bá lady kan tí mo yìí sign contract pẹ̀lú ẹ̀ last week. Inú ẹ̀ ga tó yìí, tó bá rí bó ṣe wà well dressed. Tó bá wò dáadáa, ò ní mọ̀ pé oyún wà nù ẹ̀. She's 8 months gone. How many months oyún tó ní tó ti dára nù báyìí? Eh? You need to fight it. You need to help yourself. Ẹ ò lè nítorí pé tó bá yẹ kó ń lọ bí iṣẹ́ tó ń lọ sọ́fíìsì nǹkan ṣe bí máa ṣe lélẹ́yìí.
Babe, o dey understand me now. Ó yẹ kó mọ̀ pé kò kí ń ṣe fault mi. Ọmọ ẹni. Ọmọ ẹni. You know I was never like this.
That is exactly what I'm saying. Ká tó sọ ń sìn, ọmọ mi ò ní kò ń ṣe ọmọ mi kan tí mò ń sọ kọ́ nìyẹn. Ọmọ mi ni fine. Àti okay, first trimester ó máa ṣe, but ó ti wà okay. Ó ní strength, ó ṣáà ń jẹun, ó ń ṣe gbogbo, ó ní energy, kankan ò ṣe, ó sick. So what is your problem? It could be an hormonal thing, but then you need to be conscious about it. I know. 2 weeks ago ló ti tún orí ẹ lẹ́yìn tí mo ní kò ṣe wo bí irun ṣe rí lórí ẹ̀.
Babe.
Ìró yìí ó máa ro kiri, máa tutọ́ kiri. See, let me not lie to you, ó máa ń disgust me.
Ah.
Mi ò lè parọ́ fún ẹ sí gbá mi kan máa wọ pé ṣé mi ò ṣe mistake báyìí.
Ha.
See, that is exactly how I feel.
Ó ti ń dọ́gbọ́n sọ̀rọ̀ sí mi now.
Mi ò sọ̀rọ̀ sí òkè máa parọ́ fún ẹni.
Eh? Ah, ẹ̀bọ̀ ọ̀rọ̀ yẹn ń pọ̀.
Má bínú, all I want is for you to change.
Ọ̀rọ̀ yẹn ń pọ̀.
I want you to change. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, change. Mi ò like bí mo ṣe máa ń rí ẹ. Mi like ẹ. Ó ń dojú tì mí, ó ń embarrass mi. Àwọn èèyàn á wọlé wá ṣe máa rọrùn máa tuntun kíní káàkiri gbogbo nílé. Mi ò like ẹ.
But ṣé o mọ̀ pé ìwọ ló fi mí sí condition yìí ṣá?
Fine, mo mọ̀ pé mi ni mo fún ẹ lóyún, dẹ̀ máa ń ṣèyàn bá wo àwòkọ́ṣe àwọn tí wọ́n lóyún tán kì í dára nù báyìí náà. Eh?
Má bínú. A little while náà ni, má worry, tí n bá ti bímọ tán, everything will come back to normal.
Tó bá bímọ tán, so máa dúró díẹ̀ kó tó adjust.
Ṣé mi wá ni?
Ṣé ká lọ rí doctor àbí ká lọ rí counselor àbí therapist? Because I don't understand.
Ṣé ó máa gbọ́mọ kúrò ńbẹ̀ ni? Èmi kọ́.
Kí là ń sọ, kí ló ń sọ ń sìn? Ṣọ́ máa gbọ́n pé ta ló ní kó gbọ́mọ kúrò? A ní pé olóyún mi pé kó má package. Wò ó sìn wo orun ẹ̀ àti last week ló ti tún orí ẹ̀, mo ní kó lọ ṣe mí, ó lọ ṣe. Wàá jókòó, wàá ti sùn lọ, wàá gbé kí abọ́, wàá máa tutọ́, wàá máa ṣe wẹ̀. Mi ò ní o má tutọ́, at least ó ní bóyá lè ṣe tó máa package ẹ̀ pé kò ní fi máa rí ẹlòmíì lára or something.
Kí yẹn gan sí ọ̀dà mọ́.
Eke wo?
Ike mi ò bá mi rí. Má bínú.
Kí ló dé tí tèmi fi yàtọ̀ gangan náà? Mo mọjọ́ orí mi o. Ọkùnrin ò propose sí mi rí. Mi ò sí nínú relationship fún one year rí. Ṣé mi ò fine ni? Ìjọ́ wo lọmọ abẹ́ mi gan-an máa ṣọ ẹbí báyìí? Gbogbo àwọn ọ̀rẹ́ mi ló ti marry tán mọ́ mi lára. God, what is happening to me?
Ah, ọkọ mi. Ọkọ. Bóò ní ṣọ́? Ṣé kò rẹra púpọ̀? Pẹ̀lẹ́. Wọ́n jẹun. Wá, ibo ló tún lọ? Ibo ló tún lọ? Basira! Ṣé wàá gbọ́n ni? Basira! Máa! Bẹ́sí bí ẹ̀rẹ́. Ọkọ mi bá wọ́n ń ta, bá ń bèrè pé mo ló ń lọ.
Ọkọ yín.
Ẹ ọkọ ẹni. Ń gbèrò.
Ọ̀gá, ọ̀gá.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ mọ̀ bínú, mọ̀dámú ló ní ìbéèrè pé bo lẹ̀ ń lọ.
Mo rò bí nǹkan ṣe wà tí madam ẹ̀. Kó ṣe kó wá jú mi jọ. Túndé! Túndé!
Ọ̀gá, kí ló ṣe fọ́gà?
Ṣé o gbádùn?
Ṣé nǹkan ò ṣe é? Get the gate, my friend.
Ọ̀rì.
Ẹ ṣé gan, àǹtí. Ẹ má bínú o. Ṣé rí ẹjọ́ Jọládé mo wá fi sùn yín. Láti ìgbà tí Jọládé ti lóyún báyìí ló ti di dàkúdà sínú ilé.
Jọládé, ìdàkudà bí ti báwo?
Bẹ́ẹ̀ ni mà. Ẹ ṣé gan mà. Ṣé rí Jọládé bó ṣe wà yẹn? Ìró ló ń ro káàkiri gbogbo inú ilé ń sìn. Tí Jọládé bá fẹ́ lọ, like bó kọ̀ fẹ́ lọ ra nǹkan lásán, ó máa rorò lọ ni. Tẹ bá rí ẹ tẹ lè sọ pé Jọládé tèmi fẹ́ òun lélẹ́yìí. She's just so disgusting lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ imagine kí n jáde lọ síbi iṣẹ́, kí n dé, kí n báyàwó mi kó máa jẹun nínú abọ́, kó máa fọwọ́ jẹun. It was so disgusting.
Fẹ́ràn mi, sórí oyún máa ń ṣèyàn bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n kò yẹ kó worse tó yìí náà. Ṣó dẹ̀ ti pè é, o ti bá sọ̀rọ̀, o ti bá discuss ẹ̀?
Esma, mi ò lè ka àìmọye ìgbà tí èmi àti ẹ̀ ti jókòó ta ti sọ̀rọ̀ yìí. Mo ní fine, mo understand pé oyún lè ṣe ẹ́ bákan, but then ó ní láti ṣarajọ now. Mo ṣáà rá àwọn èèyàn tán lóyún tọ́lẹ̀ ń kára ara wọn, wọ́n sì ń lọ bí iṣẹ́, wọ́n ń ṣe gbogbo ẹ̀, wọ́n máa dress well, wọ́n máa ṣe, they carry themselves well. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ ẹ̀ di kíní. Ok, mo gbà pé kó lè ṣe lára bákan torí àkọ́bí. Torí ẹ̀ mo gba ọmọ ọ̀dọ̀ fún kó máa ṣe gbogbo iṣẹ́ ilé, kó máa dáná, kó máa ṣe gbogbo ẹ̀, but still kò change. In fact, ẹ bá ẹ bó tiẹ̀ ṣe rí lé ní, it was so disgusting. Tẹ́yìn kan bá tẹ̀lé wọn, máa rò bí àmọ́ fìyà jẹ. Tí bá dẹ̀ sọ ń sìn ká tó wí ọ̀nà ẹ ọmọ ẹni, ẹ oyún yìí ni ọmọ ẹni, ọmọ ẹni, ọmọ ẹni, àsìbẹ̀ kóun ló máa kọ́kọ́ lóyún.
Fẹ́ràn mi, I understand you.
Ma,
But sori, pregnancy differs, body differs. Bó máa ṣe ṣe obìnrin kan kọ́ ló ṣe máa ṣe ẹlòmíì. Èèyàn mi lè máa tutọ́, èèyàn mi lè máa yúnra, èèyàn mi lè wà kó yẹ pé ṣé bí òun lò, èèyàn mi wà kó yẹ pé ọbẹ̀ ẹja òun jẹ. Àwọn míì máa sọ pé no, ilá ló wà àwọn jẹ o. So má fi yẹn sọ pé ìyàwó ẹ rí bákan irritate ẹ, kò tí ì tó yẹn. But màá try, màá pè, màá bá sọ̀rọ̀. Mo dẹ̀ sure pé ó máa change. Ẹ má bínú.
mo ti gbọ́, inú mi máa dùn tẹ́ bá lè bá mi bá sọ̀rọ̀ because I need my wife back. Oyún máa ṣe tiẹ̀ kò mean now at least. Ṣáà àwọn ọ̀rẹ́ mi tí àwọn lóyún, they're still pretty, wọ́n dẹ̀ ń ṣe dáadáa.
Àwa náà ṣàlóyún rí, àbí? Ṣó ti wá jẹun?
No, mi ò tí jẹun, mo délé náà ni mò ń bọ̀, mo ti jẹun.
Pẹ̀lẹ́, ó bínú jáde kúrò nílé nìyẹn o.
Ẹ o.
Mo lè ṣẹ̀ṣẹ̀ sọbẹ̀ ẹ̀fọ́ ni o. Ṣé kí n bẹ ra àmàlà?
Ah, mo máa prefer sẹ̀mó ma. Bẹ́ẹ̀, mo like sẹ̀mó àtàwọn.
Bímpé!
Kò ń ṣe pé mi ò understand pé oyún máa ń ṣèyàn bákan. But point tí mò ń try láti drive at ni pé kò ń ṣe Jọládé ló máa kọ́kọ́ lóyún. A ṣáà rán àwọn èèyàn tó ń lóyún tó ń lọ síbi iṣẹ́ tó ṣì ń dress corporate tó ń wà okay tó ń ṣe yàmàyàmá báyìí. Ó ní láti bá sọ̀rọ̀ o. Because this is not the Jọládé I married. No. Ó ṣe gan, bá mi bá sọ̀rọ̀. Ó ṣe. Alright, máa pè ẹ́ later. Ó ṣe gan, thank you. Bye. Sọ̀rọ̀ ẹ̀ di ọ̀bùn, sọ̀rọ̀ ẹ̀ darúgbó sínú ilé for what?
Jọládé, kí ni gbogbo nǹkan tó ń ṣe yìí? No, look at you. Ṣé o look attractive sí ara ẹ bó ṣe wà yìí? Ọkọ ẹ ló wá fẹjọ́ ẹ̀sùn mi. Wọ́n látìgbà tó ti lóyún ló ti ń ṣe gbogbo nonsense tó ń ṣe yìí. Look at your looks. This is not giving. It's not giving at all. No, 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 no. Stop it. Stop it. Mi ò wá impressed. Ó dẹ̀ ń jẹ́ kí n máa wò pé àbí last life mi ni mo ti ṣàbíamọ rí ni. Àbí ṣé ò rí mi gbogbo ìgbà tí mo wà nínú oyún ni? Was it this worse? Ah, ọmọ, babe. Mi mọ nǹkan tí mo lè sọ fún ẹ because mi kàn tí ẹ lè stick ẹ mo lè relate.
See, ọkọ mi náà tó kú wá fẹjọ́ sùn yìí, kò parọ́ o, kò parọ́ rárá. Àrùn ojú ni kò ń ṣàrùn mù, ṣebí mi ní bí. But èmi kàn fẹ́ pé by this time ó yẹ kó ti máa understand pé kò kí ṣe èmi ni mo ṣe ra mi báyìí. Condition tí mo wà ló fà á. Mo dẹ̀ expect pé ó yẹ kẹ́yìn náà understand pé condition ló fà á. Condition ni. I was never like this.
Òun fún rẹ̀ mọ̀ pé fine girl, beautiful girl lòún fẹ́.
Ó tẹ̀ try.
Ẹ ṣáà mọ̀ pé mo fine mọ̀ bí mo ṣe rí kí n tó wọ condition yìí.
Ó tẹ̀ try babe.
So ẹ wo, ó yẹ kó máa understand.
Ó try gan-an. Ẹ wò kó máa easy. It's not easy.
Aha.
Àìmọye olóyún tí mo mọ̀ ń ta bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé tó bá ti ní oyún báyìí láti day one báyìí tó máa fi bí ọmọ, hospital ló máa wà. Wọ́n máa hàn gẹ̀ẹ́sẹ̀ ẹlòmíì báyìí ni, ẹlòmíì máa gba omi, ó máa gba ẹ̀jẹ̀ tó máa fi bímọ. Ká tẹ̀ máa sọ pé tí ò rí bẹ́ẹ̀, ṣé bóun ló jókòó táwọn wá báyìí?
But kí ló ń sọ? Kí ló ń sọ? No na, òun kò yẹ kó sọ̀rọ̀ báyìí because I'm trying láti bá sọ̀rọ̀ ní kó tiẹ̀ lè fi change. But wọ́n sọ pé ó better àwọn wo? No, dẹ̀ má tán náà, má parọ́.
Gbogbo ò lè máa háṣì mọ́ pẹ̀lú condition yìí. Ìgbà mìíràn náà ló kù tó máa fi já load. Ká tó wí ká tó fọ́ sí i, á bímọ. Ẹ kú mọ̀ pé kò kì í ṣe báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. So tó mọ̀ pé tó bá bímọ tó ń sìn, ó máa wà okay.
Excuse me please, get off it. Jọládé, ṣorí mi nínú oyún àbọ̀ orí mi? Jọ nítorí Ọlọ́run, ṣé bí mo ṣe rí nìyẹn? Ò dẹ̀ jọ mí. Ṣé nǹkan tí mo jọ nígbà tí mo lóyún nìyẹn? Jọ mí, Jọládé, jọ mí, ṣé bẹ́ẹ̀ mi rèé? Jọ mí.
Babe yẹn ni kò má sọ o. Body ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run fún oníkálukú o. Body tiẹ̀ yàtọ̀ sí tèmi. Ó dẹ̀ yàtọ̀ sí ti Fọlákẹ́. Likewise her. Body oníkálukú yàtọ̀.
Ah, body yẹn tiẹ̀ gbọ́dọ̀, ó gbọ́dọ̀ yàtọ̀. Kọ́ ló má fún mi nírú body tó fún ẹ. Because bí mo ṣe ń wọ yìí, ó ti jẹ́ kóyún sún mi. Mo rò pé mo ti ready tẹ́lẹ̀ ni, mi rò pé mo ready mọ́. Oyún ẹ̀ ti jẹ́ kóyún sún mi.
I don't get it.
Mo ṣáà mọ̀ pé tí n bá ti bímọ tán ṣá, màá bẹ̀rẹ̀ sí ní slay padà. Ọkọ mi náà tó dẹ̀ ń bínú, tí n bá ti bímọ tán tó ti rí pé mo ti ń slay, kí ló tún kù?
Wàá continue sílẹ̀ ẹ̀, ṣó ti gbọ́ báyìí?
Oh, abeg.
Pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́.
Ah, ẹ wo.
Ṣó lọ bí ni àbí ó lọ toilet?
Rárá o, wọ́n lọ tutọ́ ni.
Ó ti lọ tutọ́.
Joshua lè bá mi get ike.
Ike, irú ike wo?
Tí mo lè máa tutọ́ sí normal ike.
Ṣé kó kéré àbí kó tóbi?
Normal ike now. Ah.
Bí a ti bá yín wo bíi bàsíà àbí báfù.
Àbí drum, idiot. Nuisance. Bàsí àbí báàfù. Jọládé. Eh? Nítòótọ́ atúnidá lóyún. Kò lè tó yìí náà. You need to package yourself. O ní láti ṣarajọ. Kí ló dé tó fi dá gbogbo ẹ lẹ̀ báyìí?
But sister mi, am I that terrible?
Of course you look terrible. Ṣé o ò wo ẹnu mirror kó tó máa bọ̀ ń bíbá yìí ni? Ọkọ ẹ̀ fúnra rẹ̀, ó wá síbi wá complain pé òun wà happy. Inú mi ò dẹ̀ dùn pé òun múnú ọkọ ẹ̀ dùn.
Again? Like me understand. Kí ló máa ń ṣe fẹ́ràn mi náà? Eh? Kí ló tí fẹ́ràn mi ń rojọ́ mi kiri? Kí ló tí fẹ́ràn mi ń rojọ́ mi fáyé?
Èmi láyé yẹn o.
Rárá, sister mi.
Èmi ni ayé àkàmọ́ra.
Mi ò sọ bẹ́ẹ̀,
O kì í gbọ́. Ẹ́ Jọládé, kí ló dé, kí ló ṣe ẹ́? Wọ́n ló máa ń kọ́ lóyún ni. Ṣáwa náà ò bímọ ni.
Ẹ wo sister mi, mi ò sọ bẹ́ẹ̀, mi ní ẹ̀ báyẹn, but the same thing tó sọ fún yín náà, òun làwọn ọ̀rẹ́ mi náà wá bá mi sọ lẹ́ẹ̀kan before kíkọ́ yín tó wọlé. Eh? Kí you should understand now. Eh?
Understand what?
Mo ṣe ń tẹ̀ jẹ́.
Ṣé ò ń gbọ́ mi? O ní láti mọ̀ pé ọkọ ẹ love ẹ ló ṣe ń rojú ẹ kiri. Ṣé ń rojú ẹ fáwọn ọ̀rẹ́ ẹ? You need to balance both of them. Ah, kí ló dé, kí ló tó ìtò dẹ̀ dára rẹ̀ tẹ̀ ṣe ara tó ń tutọ́, ó ti kọjá 3 months now, ó ti fẹ́ bí mo ṣe ń tutọ́.
Bo ẹ wo, sister mi, kò ń ṣe fault mi, kò ń ṣe fault mi, ó yẹ kó mọ̀ pé condition mi ni. Ẹ wo bí mo ṣe wà yìí, ha, ara ni mí, ara ni mí gidi gan ni o. Ìgbà míì báyìí, orí ẹ kàn máa mú mi wá láti inú ni. Ó máa ń ṣe mí bíi pé kí n kàn máa rin òhò kiri nínú ilé. Aṣọ yẹn, aṣọ máa ń, ó máa ń bí mi nínú láti wọ̀. Ìgbà míì báyìí, ó kàn máa rẹ̀ mí, orí á máa fọ́ mi, òyì máa máa kọ́ mi. Tí máa fẹ́ tọ̀ ńgbà míì báyìí, ah, sister mi, àti dìde báyìí ara mi máa wúwo ni.
Pẹ̀lẹ́.
Ó máa dàbí pé irin ló gbélé mi lórí. Sún mi.
Oyún níní ò kì í ṣàìsàn, àwa náà ṣàlóyún rí. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé kò ṣe kò ti mú laziness mọ́ pregnancy? Because kò tiẹ̀ yé mi mọ́ báyìí.
Ara ni ẹ, tára bá ní ẹ, tọkọ ẹ ò bá sílé, wàá rìn o. Táì tọkọ ẹ bá ń bọ̀, wàá package, wàá. Kí ni? Kí ló ṣe ẹ́? Ah ah, o ti tutọ́ bí ẹ̀mẹjọ, itọ́ máa tó tọ́ lẹ́nu ẹ̀, kí ló dé? Ìwọ ló máa kọ́ lóyún ni. Ẹ wọ́n ní pẹ̀ pẹ̀ tó bá tiẹ̀ fẹ́ tutọ́ wò nílò transparent plate nítorí Ọlọ́run. Wàá wá àwọn bọ́tù tí wọ́n dáàkì tó yẹ pé wọn ò ní mọ̀ nǹkan tó wà nú ẹ̀.
Ah! Kò easy. Bàbá, kí ló dé gan-an? Kí ló ṣẹlẹ̀ tó fẹ́ pa mí? Kí ló tó rojọ́ mi kiri? Ṣé wọn lóyún ni mo lóyún ni? Ṣé èmi ni mo fira mi sí condition yìí ni? Ẹ ṣé ìgbà tó ń ṣe tó ń dùn mọ́ ẹgbẹ́ ọmọ kó máa rí báyìí? Ṣé èmi ni mo ṣe ra mi báyìí ni? Á, kí ló dé gan? Gbogbo ayé ló ti rojọ́ mi fún. Fi ẹlẹ́mìí dé mi lórí o. Mo ti rúre jẹ́ kí n sọ re o. Ah, kí ló ṣẹlẹ̀ gan?
Oh, shh.
Kí ni mo ṣe?
Can you just stop yelling? Kí ni problem ẹ? What about? Oh, damn. Ah! Sori nǹkan tí mò ń sọ ń sìn. Àìtí kò fanlẹ̀ ifá tí ń ṣe. Ẹ́ ṣé rubbish tó ń ṣe tí mo kàn tó lẹ́rẹ́ mo ì nífẹ̀ẹ́ ni o. Tó bá dé stage kan mi ò ní lọ fi ẹjọ́ ẹ̀ sùn mọ́. Onídọ̀tí ni ẹ, ó dọ̀tí gan tẹ́lẹ̀, ó kàn pretend ni.
Please, please spare me all that.
Ṣé ìwọ nìkan ló máa kọ́ lóyún?
Ṣé èmi nìkan máa lọ́kọ́ lóyún?
I have friends who are pregnant, who've been pregnant, mo lè lẹ́gbọ̀n mo láàbùtọ́ lóyún, wọn ò ṣe báyìí.
Ẹ̀hẹ́n. Ó yìí sì lò wá gbé.
Ó yìí sì ni mi wá gbé, ẹ má gbé abíyá mi ò ní gbé, ó kàn sọ kàn ṣe bí dọ̀tí.
Ó yìí sì lò wá gbé. Wá gbé. Wá gbé tó bá.
You're just so dirty.
Ah, wá gbé tó bá lè gbé.
Kí ni gbogbo ilé?
Kí ló dé gbé? Kí nìkan tí mo ṣe?
Gbogbo eré òsọ ẹ̀ àdúgbò ṣé Jọládé tèmi fẹ́ lélẹ̀?
Kí ni mo ṣe náà? Ẹ̀hẹ́n.
Ṣé bó ṣe rí gbà tí mo fẹ́ lélẹ̀? Ìwọ ló máa kọ́ lóyún.
Ẹni ok, ṣé ìgbà tí wọ́n ṣe tó ń ṣe, ìwọ mọ̀ pé ibìkan ló máa result sí?
Kí ni ìyẹn ní ṣe pẹ̀lú nǹkan tá à ń sọ?
Ṣé ìgbà tí wọ́n ṣe tó ń enjoy ẹ̀, ó mọ̀ pé ibìkan ló máa result sí?
Ok, wo bó ṣe ní energy tó ń ṣe ń sìn, ó ṣe bó gbóyún, ó dẹ̀ ń ṣe gbogbo ẹ̀.
Ah! Oh, excuse me jọ, kí ló ṣẹlẹ̀?
Kí excuse, gbogbo excuse ara ẹ̀.
Kí ni kí excuse me. Oof.
Kí ni? Má bí ẹ wá jàre, kàn pretend ní jàre. So dirty ohun tuntun ohun tuntun kan sọ ẹ̀ dárú.
Ooh. Ay, ay, ay.
Kí ni nǹkan rẹ̀?
Ah, yeah, ah,
Pẹ̀lẹ́.
Ah, ẹsẹ̀, ìtàn,
Kí ló ṣe ẹ́ lẹ́sẹ̀? Ẹ kí ló ṣe é?
ó dàgbé, ah, bí èpè mo fẹ́ rí menstruation mi.
Ẹ́? Menstruation ṣé kò yín kó bí ọtí wà? Ẹ ṣe ká máa.
Ah, yeah.
Basira!
Bá mi gbé ẹsẹ̀, bá mi gbé ẹsẹ̀, ẹsẹ̀ yẹn, bá mi gbé.
Má bọ̀. Má bọ̀. Má bọ̀ jọ́! Kọ́kọ́ gbé kìíní ẹsẹ̀ bẹ́ẹ̀ yẹn náà.
Ah, ya, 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 ya.
Sún kúrò náà, kọ́kọ́ sún sẹ́gbẹ̀ẹ́. Ti sàn, ti sàn, ó yá wá bá mi.
Yeah, ah, bá mi gbé ẹsẹ̀, ẹsẹ̀, bá mi gbé, bá mi gbé.
Bọ́ sẹ́gbẹ̀ẹ́. Ẹsẹ̀ báwo? Ó dà pé ó ti wọlé bọ̀ ní jẹ́ lọ sí hospital.
Owó,
Ṣé yá lọ hospital ní ṣó?
ẹ̀yìn mi, ẹ̀yìn yẹn, ibi ẹ̀yìn, ibi àárín yẹn, ibi ẹ̀yìn yẹn, ibi àárín yẹn.
Let's go. Má ti gbẹ̀rù jẹ́ àkọ́gbé lọ sínú mọ́tò náà. Scarf orí ẹ̀ rùn. Ah. Sorry.
Ọ̀rọ̀ àdì mi mọ́.
Túndé! Bọ́lí ní ẹ̀mú káàkiri.
Ẹsẹ̀ yẹn, mo fẹ́ jókòó.
Mi ò tí dà káàkiri yẹn padà nígbà tó ti lọ kàn ló yá.
Mo fẹ́ tọ́lẹ̀tì mi.
Ẹ́ toilet báwo?
Mo fẹ́ tọ́lẹ̀tì.
Wọ́n ò ṣìwò ló ń gbé, ó yẹ kó mọ́ pọ́nmọ́ ló mú yẹn.
Mo fẹ́ tọ́lẹ̀tì. Jẹ́ n tọ́lẹ̀tì.
Kúrò ṣẹlẹ̀! O lè toilet máa dé hospital náà.
Ọ̀rọ̀ fà mí! Ọ̀rọ̀ fà mí! Ọ̀rọ̀ fà mí!
Ìrora gbèsè. Lọ gbé àwọn nǹkan ọmọ wa.
Ish.
Lọ gbé àwọn nǹkan ọmọ wa nulẹ̀.
Yeah. Ah, yeah. Ẹsẹ̀ mi. Ìtàn yẹn.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ìtàn yẹn.
Oh, gbá wèrè dànù.
Hey, fẹ́ràn mi. Ọtí tó mu ti pọ̀ jù.
Báwo lọ tí ó ṣe ní pọ̀? Ó mọ̀ pé Jọládé ti fẹ́ bá délé jẹ́. Ó mọ̀.
Kò yé gbogbo yín ni, kò yé yín ni. Best thing tó láti máa ṣe fún rẹ ló ṣe báyìí báyìí. If not.
Ṣé bóyá pẹ̀lú bí ṣe yìí?
Yeah, tiwa ní ká máa play along pẹ̀lú ẹ̀.
Òun ló ń stress ara ẹ̀. Mo ti sọ fún kó wọ́n ọmọ ilẹ̀ kan tó máa máa tọ́jú ẹ̀. Kò lè tó yẹn.
Babe, and I know that he does not like all those things. And at the same time, ọ̀rẹ́ mi kan lóun like wọn, but mi mọ̀ bóyá wọn ní interest.
Ẹ̀rọ fàárí yẹn lẹ̀ má wọrí, mo ti ṣètò yẹn.
Really?
Wàá rí fáńgẹ̀ kan tó ń bọ̀ ń sìn máa tọ́jú ẹ̀.
Ẹ jẹ́ kó level tó wà yẹn dà.
Talk of the devil. Hi, Lara. How are you?
Fine, thank you.
Good to see you again.
Same here. Kí ni?
Má bínú, má bínú, má bínú, má bínú, má bínú ṣùgbọ́n pàdé mi ìjọba mi jókòó síbẹ̀.
Kí ni? Wọ́n fi mí sílẹ̀ jàre, òkun béèrè wa.
Jẹ́ kó òun jókòó tí nǹkan ẹ̀. Fẹ́ràn.
Ẹ̀yà,
Rárá, máa lè fẹsẹ̀ ẹ̀.
Ló jẹ́ kí fẹsẹ̀ yẹn lẹ́fẹ̀ẹ́, fẹsẹ̀ yẹn sórí mi, gbé síbi ló gbẹ́sẹ̀ yẹn síbi orí yẹn.
Bá gbèsè rẹ lórí ìgbọ̀lá drop ẹ̀ díẹ̀ díẹ̀.
Ok, ẹ fẹ́ bẹ̀rẹ̀ dàpọ̀.
Fi sílẹ̀.
Kò bẹ́ gbẹ́sẹ̀ bàbá.
Wọ́n gba tí mo ra ṣú yẹn, rántí gbà tí mo ra ṣú yẹn nígbà tí mo travel.
Mo tí ó wọ̀n gan. Ó fine. Feel very comfortable.
Èyí fẹ́ bá wọ ṣú mi, kì í fẹ́ ṣú yẹn tẹ ẹ̀pẹ̀ báyìí, bá tẹ ẹ̀pẹ̀ báyìí, ó máa dà pẹ́ electric shock mú mi.
So that's Fẹ́rànmi, my very good friend, okay? Just take care of him, play with him, You know, ó ti yẹ ẹ̀ náà ọmọ tó yẹ máa ṣe náà.
Yẹ tí mo drink.
Àbó tí mo ó pọ̀ orúkọ òun pọ̀.
Serve everybody, serve everybody, serve everybody.
Yeah, jẹ́ kó serve everybody, yeah, jẹ́ kó serve.
Ẹ fún mi cup òkè fún
Yeah, you are very
It's okay.
Laura ẹ̀.
Thank you.
serve everybody, serve everybody.
Fún mi cup Laura.
Ṣé wàá fẹ́ ṣé kọ́ gbà fún wa náà?
Yeah, everything. Ó ti yẹ yẹn gbàsùn náà wá, ó ti yẹ. Everything is fine.
Ẹ serve everybody.
Ọkọ̀ serve Laura ẹ̀, serve Laura.
Ẹ serve ẹ̀ náà.
299 shege waiting for who no ja. Our families needs us more. Girl, can you love me more? 299 shege waiting for who no ja. Our families needs us more.
Yeah. Who are you? Ha! Àwọn guys ti kó bá mi o. Àwọn guys ti kó bá mi o.
Calm down, calm down. I'm just a friend and nothing happened between us.
Just a friend?
Mm-hmm.
Please, are you really sure nothing happened?
Nothing. Ah, ó sùn, èmi náà dẹ̀ sùn tèmi ni. Ó kò ń ṣẹlẹ̀.
But please, who are you?
Oh. Before I answer that question, mo ní láti béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tó ṣe yó bẹ́ẹ̀ lálẹ́ àná?
It's a pretty long story.
Okay. I want to hear it.
Our families needs us more. Girl, can you love me more?
Kí ló tó ṣe lóúnjẹ báyìí fọmọ? Ṣé ò rí pé ó ti kí jù ni?
Ẹ má bínú mọ́.
Má yà mí lù ọ́.
Ẹ má bínú.
Yá pọ̀. Ọmọ bọ̀.
Ọ̀gá ni.
Will you go and meet auntie? Let auntie feed you. Hmm?
Ẹ mọ̀ bọ̀.
Mm-hmm.
Ẹ káàbọ̀ ṣá.
Donald, how are you, boy? Go to jump.
Ó sì fẹ́ jẹun ní.
Yeah, no, just
Ẹ yá jà lọ. Yín fún ọmọ wọlé ìwọ náà ló ní nǹkan báyìí.
Jọ ọkọ, bó ló ti ń bọ̀? Níbo ló sùn mọ́jú sọ fún mi? Tó o ti gbàgbé pé o fi ìyàwó àtọmọ sínú ilé yìí tó wá lọ, tó ṣe ń bọ̀ láàárọ̀ yìí.
Jọládé,
Kí ló ṣẹlẹ̀?
nǹkan tí mo complain pa ẹ̀ ló ṣe ń ṣe, ó ṣe ròrò nulẹ̀ láàárọ̀ kùtù torí Ọlọ́run.
So eléyìí ló fẹ́ fi cover ẹ̀. Ó lè fi ro cover up, fílẹ̀ òṣè máa rí mi bẹ́ẹ̀. Ibo ló ti ń bọ̀ ní kó sọ fún mi. Níbo ló ti ń bọ̀? Ó ti bẹ̀rẹ̀ ṣìnà yàbí? Ó ti wá fẹ́ mu lójú pálí báyìí. Ó ti bá débi pé kó máa lọ, kó lọ máa sùn ta comfortably. Kó ṣe máa bọ̀ wá láàárọ̀ ẹ̀rù ọba ẹ̀. Ẹ́ I know.
Ṣé àwọn oníwọ̀ ìṣá? Mo jáde láti àná, mo wọlé. Kò yẹ kó máa wọ pé àwọn Ọlọ́run ṣe o tó gbé mi wọlé láyọ̀ àtàláfà kó bí mi pé kí ló ṣẹlẹ̀, wọ́n bóyá ń ṣe.
Jọ̀wọ́ bínú, ṣọ́rọ̀ ló sọ. Ṣé ọ̀rọ̀ ló sọ yẹn? Kí n máa dúpẹ́ pé Ọlọ́run ò ṣe kó lọ sún ọ̀dọ̀ àlẹ́, ó lọ sún ọ̀dọ̀ obìnrin. Ó lọ sún ọ̀dọ̀ obìnrin, ó fi mẹ́fọ́ wọ́n lẹ̀ sínú ilé. Owó ń bọ̀ láàárọ̀ kí n máa dúpẹ́.
Orí ń fọ́ mi, mi ò ní strength fún gbogbo drama ẹ̀ ní.
Ah, so ó ti lù ẹ́ yọ. Tó o bá ní stress, èmi ní stress, mo wà lé fún ẹ lẹ́nìí. Wọ́n ti lù ẹ́ yọ, ó ti lọ ṣe ìdájọ́, ó ti lọ ṣòṣì. Ó ṣe wọn bọ̀ lẹ́sìn. Ó fún pé bọ̀lọ̀ ó ti ń bọ̀. Mo ráyè fún ẹ lẹ́nìí, ẹjọ́ máa fà á ní. Àjọ ọmọ tó bí owó ni wá.
I so much like this guy. I like ẹ̀ gan.
Ọ̀rẹ́ mi, tó bá like ẹ, why are you still negotiating him?
He's a married guy.
And so?
And the problem is, ó ní issue pẹ̀lú ìyàwó ẹ̀. Ọlọ́run kò fi mí ṣe sábàbí sí ni.
Babe, ṣé ìwọ mọ̀ pé torí ìkànṣe kan lọ́lọ́run ni?
In what way?
Tóun àtìyàwó ò bá já, báwo ni wàá tiẹ̀ ṣe máa meet ara yín? Ọlọ́run rán sí ẹni o, babe. Opportunity comes but once.
Opportunity.
Yes.
But my fear now is I'm about to ruin his home.
Ruin his home. Jọ̀dúró, ṣé wọ́n ló dájà lé?
No, but ṣúrí orí tó wá sọ́dọ̀ mi yìí, orí ẹ̀dẹ́ ni. Orí ilé yìí, ó rí bákan bákan lára and I'm not comfortable with it at all.
Kò sórí kankan tó rí bákan bákan lára. Ọlọ́run ló ṣe eléyìí. Bẹ́ẹ̀ ni, my own advice is, tó bá ti kọ wájú sí ẹ báyìí, kò tá. Tó bá kẹ̀yìn sí ẹ, kò tá. Tó bá wá kù wọ nìkan kò tó ara ẹ pa. Má dé wàá gbàgbé pé Èèyàn kan ò kí ń rẹ́fọ̀ ta lẹ́ẹ̀mejì o.
Jọ, ṣé tó bá tiẹ̀ ń fi tibí dùn mí, ṣé yẹ kó tún máa febi pa mí? Ẹ ṣé kò yẹ kó ti gbóúnjẹ wá fún mi lára, àbí ṣé kí kú ni?
Ẹ bọ́ bá fẹ́ kú òkú sánsá tí rántí kọ wíìlì ẹlẹ̀ bó bá tí kù kí ló ń dúró ṣe láyé tẹ́tẹ́lẹ̀ olówó rẹ̀ ò tí jẹ́ ìwọ fara sọ́tọ̀ ó sunkún ebi kí ilé.
Nǹkan tó sọ fún mi sí tí ọ̀gá ò bá jẹun mi ò lè jẹun.
Ẹrú ni ọ bọ́gọ̀ bá jẹun ọ̀jẹun.
Ẹrú ni mí.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Kí ló ń pariwo náà?
Ọ̀gá, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà.
Báwo, ṣo fọ mọ́tò tí mo ní kò fọ?
Mo ti fọ ọgbẹ́ ẹ̀ sà.
Ṣo clean inú ẹ̀?
Mo clean everything.
O ṣé.
Ọ̀gá, oúnjẹ yín ti jiná, ṣé kí n máa ń ṣàfọ̀
No, má worry, má ṣàfẹ́.
ẹ̀? Ṣé kí n gbé tẹ̀lé yín gbà náà kí n máa ń pàkẹ́?
Má ṣe ìyọnu. I'll see you guys. Wá lọ ṣí gate fún mi.
Gbé tẹ̀lé wọn, gbé tẹ̀lé wọn, ọjẹ́ ọjẹ́.
Tí ẹ fẹ́ ta dànù ló ṣe aláìní làákà mi kí o pò mú ọmọ kò ní làákà kàkà bí kò mọ̀ sunkún ebi ẹran. Ẹ káàárọ̀ mọ̀.
Ọkọ mi ńkọ́?
Wọ́n ti lọ, wọ́n ti lọ.
Wọ́n ti yọ. Kò jẹun ni.
No, wọ́n sọ pé àwọn sọ̀tì ara wọn.
So ìgbà tó sọ fún ẹ pé òun ò jẹun yẹn, ọpọlọ ẹ ò sọ fún ẹ pé ó yẹ kó bá pack ẹ sínú flask, kó gbé sínú mọ́tò fún.
Ó dà pọ̀ ń gba biribiri ẹ lè mọ̀ mọ̀ torí mo tún ní kí n pààkẹ́ wọ́n ní rárá àwọn sọ̀tì ara wọn.
Wow, kò jẹun.
So welcome to my cubicle. This is just the place.
So this is more than a cubicle. I like this. I love this. So beautiful.
Thank you. Kí wá ní kí n offer ẹ báyìí?
Well, I think I have the whole day here, so you should okay for now.
Really?
Yóò ṣe máa gbóyàn fún ẹ̀mí sí lè sọ.
Okay, go see. Why are you looking at me like that? Aṣọ mi kókó sí lára mi.
Má parọ́ fún mi. Èló ni Déolú fún ẹ?
Déolú ò sanwó kankan fún mi. Déolú and I, we've been friends for 7 years. Ó mọ̀ pé mo single. So ó fẹ́ ràn mí lọ́wọ́. Àmọ́ ọ̀nà tó gbégbá yẹn, he did it in a wrong way. Ó mọ̀ pé mi ò kí ń ṣe runs girl, so mi ò kàn lè pàdọ́kùnrin kí n tẹ̀lé lọ kí n lè bá ní nǹkan pọ̀. Àtúndẹ̀ pé ó ti ń disturb mi, mo lè wò pé okay ó, dẹ̀ ń gbọ́ sí lẹ́nu. Òun ni mo ṣe wá. So,
Ó sọ kinní kan lẹ́ẹ̀kan. You said you're single.
very single, yes.
No boyfriend, no nothing. Ẹ jọ̀ọ́, ṣojú ń dùn àwọn ọkùnrin nítorí Ọlọ́run.
No.
How can a girl that is as beautiful as this not have someone? Tell me you're joking.
Ọ̀rẹ́ mi, ní sùúrù, máa gbọ́ mi. Mo ti wà níwájú ilé yẹn gangan sí ibẹ̀ mo wà sí tí mo ti ń bẹ sọ̀rọ̀. Má worry, máa forward address ibẹ̀ sí ẹ̀ ń sìn. Bọ̀ kó tó dé ṣá, kó tó dé, máa ti lọ bá wọn kówó èrè. Bí mo ṣe ń lọ ìmọ̀ ń lọ́dà kan rúbẹ̀ ni o. Mo ń lọ bá gbogbo bẹ̀ jẹ́ ni. Má worry, ṣáà máa bọ̀ kó wá bá mi bẹ̀ sí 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 sí. Bọ̀ èmi wọlé lọ sí, mo lọ bá wọn kó gbogbo èrè. Ṣó lórí ń burú ni? Má worry. Bá mi bẹ̀, ó ṣe. Lóṣì, wọ́n wèrè.
Well, I'm married. But I think I'm very unfortunate because I'm not happy in my marriage. Ìyàwó mi ò múnú mi dùn.
Jọ, ìyàwó ẹ̀ wo ni ò make ẹ happy? Sọ fún mi, ṣé bí èmi àbẹ́lò mi? Ìyàwó ẹ̀ wo ni ò make ẹ happy? Ìwọ akọ ajá abìnrin òsì lẹ́sẹ̀ yìí. Look at you. Fẹ́ràn mi. Ìyẹn ẹ̀wọ.
Ìyẹn ìwọ lè fi ìpè kó máa fi ọ̀bẹ ẹ̀yìn jẹ èmi níṣu. How dare you? Ṣé o ti gbàgbé ni? Ó ti gbàgbé pé we are legally married. Ó ti gbàgbé. Ṣé ọ̀rọ̀ tiẹ̀ àbọ̀ wá bá ní? Madam, aunty, ọ̀pọ̀ ló yẹ níbi tó rùtù bá sí. So òfin ìpò ti rọ́kọ. Má mi rí kílẹ̀sọ̀ mi rí bí orí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, òfin ìpò ti rọ́kọ. Ọkọ tèmi ni wọ́n wá rò pé o fẹ́ fẹ́. Look at me. Tó bá ń gba ọkọ everybody, kì í ṣe ọkọ èmi. Kò kì í ṣe ọkọ èmi Jọládé. Ṣòro rí bó ṣe wà yìí, wọ́n ń dín chinchin bẹ́ẹ̀. Ṣé kò sọ fún ẹni? Mo yá wèrè gan. Èèyàn kò ń bá mi du ọkọ. Orí bó ṣe fine tó, bó ṣe cute tó. Ó wá wò pé òkè, òun gangan ló fẹ́ fẹ́. Ah, ó ti ṣí o. Sórí when next tí n bá gbọ́ fìrìfìrì, mo lọ gbọ́ òórùn anything àbí mo rí anything. Ha! Ilẹ̀ á ga jù ẹ lọ. Wàá sọ pé òṣèlú ẹ̀ mọ́ láyé ẹ. Ọkọ ìyàwó, ẹ jẹ́ ká lọ àbí ká lọ gbẹ́ni wá ni. Jẹ́ ká lọ lé náà. Kí ló ń ṣẹlẹ̀ bí? Why you still looking at me? Ó lè ṣì ń dúró bẹ̀ yẹn. Ah ah, ó tún ṣì ń gba permission lọ́wọ́ ẹ̀. Ó ṣì ń gba permission kó tó lọ sílé, kó tó tẹ̀lé mi lọ sílé. Dàbí nǹkan tí ń ṣe ẹ́. Jẹ́ lọ. Kí n fi ẹsẹ̀. Jẹ́ ká lọ lé.
I'll call you.
Kọ́nà. Jẹ́ kó pè é kó gbé. Jẹ́ kó pè é kó gbé kó rí nǹkan tí màá ṣe fún ẹ onírànú. Tá a bá rí ọmọ káwọn tá a bí nínú obìnrin lóṣù 7 ní àbóṣù 9 àbí tí àfọ̀fẹ́ gbé jáde nínú àwọn òbí ẹ̀ tí ò fẹ́ kí n rí ní ọkọ mi jókòó sí tó fẹ́ gbọ́ ọkọ mọ́ mi lọ́wọ́, ọ̀run o, iná ẹ̀mí mímọ́ wà máa jó òun, iná ẹ̀mí mímọ́ máa jó wọn run, iná ẹ̀mí mímọ́ máa jó wọn run, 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 jó wọn run. Jésù mi o, Ọlọ́run ṣàánú fún mi, Ọlọ́run ṣàánú fún mi. Ẹ pọkọ mi wálé, ẹ pè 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 wálé. Olúwa ẹ ṣé, Jésù Kristi ẹ ṣé, ẹ̀mí mímọ́ ẹ ṣé, ẹ̀mí àwọn wòlíì ẹ ṣé. Olúwa, mo dúpẹ́ torí pé ẹ ti gbọ́, mo dúpẹ́ torí pé ẹ ti gbọ́. Jésù Kristi, Olúwa àti olùgbàlà mi.
Àmín.
Àmín, àmín orúkọ Jésù.
Àmín.
Ah, Olúwa ẹ ṣé o, Ọlọ́run gíga ọba ìyanu ẹ ṣé o.
Olúwa ṣeun.
Ah, Jésù ẹ ṣé.
Ṣàrọ̀rà rọra rọra.
Ah, sister,
Wo ọkọ mi. Gbẹ̀lẹ́. Wo àdúrà ẹ ti gbà.
mi Jésù.
Gbàgbé pé mo jẹ́ ẹ̀gbọ́n àdúgbò sí ẹ àti dọmọ ìyá.
Okay.
Sórí àdúrà tó gbà ẹ́ tó. Àsìkò tó kó wá ti action bọ̀. Ṣé tá a bá ta, a máa ń tọ̀ ni. Bá a bá tọ̀, ó máa dẹrun nídìí ni. Sórí ibi tó dé dúró yìí sí. Àti omi àdúrà àti kándù gbogbo ẹ̀ ló máa mísì pọ̀. Yes, wàá wá fi agídí àti wèrè bọ̀. Tó bá ṣe ń gbé káwọn ọkọ̀ ẹ̀ mọ́lé, wàá máa ṣe ti gẹ́ ẹ̀ fún. Bó jẹ́ express ló ti bá pàdé. Omi àdúrà àti kándù wàá fi lé wèrè, wàá fún lákàmọ́. Má ṣàánú ẹ o. Kò gbóná gidi. Tó bá dánwò láàrin ijọ́ 2 síjọ́ 3, wàá rí yàtọ̀.
Ah,
Bẹ́ẹ̀ni.
èmi náà tún dá o.
Bẹ́ẹ̀ni mo sọ fún ẹ. Experience mo fi ń sọ̀rọ̀ from experience.
Ẹ ṣé àǹtí mi, ẹ ṣé gan-an. Fẹ́ràn mi ń cheat, ó ń cheat. Fẹ́ràn mi dágbére ibi iṣẹ́ fún mi. Ọ̀dọ̀ ọmọ ẹlẹ́sẹ̀ toothpick kan báyìí ni mo ti lọ wọ wálé. Tẹ́ bá rí wọn, ah, in fact ẹ wo, ah.
Jolade, she's just my friend.
She's just your friend. Pẹ̀lú position tí mo bẹ́yìn méjèèjì yẹn. Tẹ́tílẹ̀ tẹ́tílẹ̀ tẹ́tí wọnú ara yín tẹ́tí fẹ́ máa tẹnu bọ́ra yín lẹ́nu. You're telling me she's just your friend.
But why are you lying? Ta ló ń tẹnu bọyàn lẹ́nu? So jẹ́ farabalẹ̀, I wasn't cheating on you, ṣùgbọ́n.
You are not cheating on me. So until ìgbà tó bá tó lóyún, tẹ wá gbé wá ká mi mọ́lé. Ìgbà yẹn ló máa tó mọ̀ pé o cheat on me. You expect me to see all that and keep quiet? Ẹ kí n lajú mi lẹ̀ kí tàlùbọ̀ kó wá kó wọ̀.
Fẹ́ràn mi.
Àǹtí,
Fẹ́ràn mi.
I'm going ma.
Tíyàwó ẹ̀ ò bá rí, kò ní sọ ò. Irú ọ̀rẹ́ wo náà ni ìwọ náà bá obìnrin ṣe tẹ́ fẹ́ máa kẹnu bọra yín lẹ́nu? Mi ò like ẹ o.
Àǹtí Sherry, ó kàn exaggerate ni. Mi ò báwo ni mo ṣe máa kọ. Èmi àti ẹni ẹ̀ kò sí nǹkan láàrin wa, ọ̀rẹ́ mi lásán ni. À ń sọ̀rọ̀ business and other things ni, there no, nothing more.
Tó dẹ̀ ti tó yìí báyìí, Tíyàwó ẹ̀ ti ń gbára gbóná tó yìí, anything tó bá wà láàrin wa àti girl náà, mo fẹ́ kó jáwọ́ ń bẹ̀. Jọ, mo ṣáà lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ tí.
Ẹ ṣé gan ma. Mo ti gbọ́ yín.
Thank you. Ọlọ́run, God will honour you.
Amen ma. Ṣé mo lè máa lọ bí iṣẹ́ ń sìn ma?
O ò lè lọ. Yeah. O ò lè lọ bíṣẹ́. Because tó bá lọ ń sìn, ó dá mi lójú pé ọ̀dọ̀ ọmọ burúkú yẹn náà ló tún máa lọ, ló máa lọ hẹ́ǹ sí. O ò lè lọ. O ò lè lọ bíṣẹ́ kankan.
Ẹ̀bí á kí n kú jókòó sílé kébi jọ máa pa wá ń gbà yẹn.
No problem. Ó pè mí. Jẹ́ kébi máa pa wá, màá mọ̀ pé ebi ìfẹ́ ló ń pa wá. Jẹ́ kébi pa wá. Jókòó.
Wo, fẹ́ràn mi, máa lọ síbi iṣẹ́ ẹ̀, má worry. Jọládé, mo ti bọ́kọ ẹ sọ̀rọ̀.
Àǹtí, ẹ ṣé gan ma.
Fẹ́ràn mi.
Baby boy, I'll see you later, okay? My darling. Ẹ ṣé ma.
Have a nice day.
Yes ma.
Jọládé, ṣó mọ̀ pé ẹjọ́ kì í jẹ́ tẹni ká má mọ̀ dá? This is nonsense. Ah, ìwọ náà wo bó ṣe múra. Look at yourself now. Kí ló ṣe ẹ́? Ìwọ ló máa kọ́ má, ìwọ ló máa kọ́ bímọ ni. Ẹ́ wo black láì ṣe night gown. Kí ló ṣe night gown ló wọ̀, ṣe pyjamas tó wọ̀ àkótí ẹ̀ yé mi. Wo ṣe tó tún ṣe díjì ọlọ́wọ́. Wo fine boy tó fẹ́ young guy. What is wrong with you? Look at me, wojú mi kò bá mi sọ̀rọ̀ now. Ṣé bó ṣe múra lọ bá girl yẹn lélẹ́yìí? Mo ṣòkò nǹkan máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́ ni. Kí ló ṣe é? Kí ni problem ẹ̀? Ọkọ ẹ̀dẹ̀ tí máa ń complain kíní countless time. O dẹ̀ change, kí ló ṣe é? Ṣé o fẹ́ fi ọwọ́ ara ẹ, o fẹ́ fi ṣe ara ẹ, o fẹ́ fi ọwọ́ ara ẹ, o fẹ́ fi ti ọkọ ẹ síta? Fine boy ni ọmọ abẹ́ ẹ̀ dùn nísinsìnyí.
Ṣé sister mi, ṣé reason wà nìyẹn tó ń wá fẹ́ lọ fẹ́yàwó síta? Ṣé èmi òun ṣe fine girl ni?
Ó mà ṣe o. Ṣé kò tó reason? Kò tó torí. Kò tó láti lọ fẹ́yàwó síta pẹ̀lú bó ṣe rí. Bóyá gan ló lówó lọ́nà. Bóyá gan ló lo pẹ̀fíìmù, ò bá má kú wẹ̀ tó pò fẹ́ kọ àbí tó pò bímọ. Wò mí náà. Wò mí pé mò ń mọ̀ pé ń bọ̀ lásán. Mo make up, mo dì, mo wọ gbogbo ẹ̀ wò ó ń bọ̀ lé mi ò tú ẹ̀rí ó ti jẹ́ sí i nítorí Ọlọ́run ẹ̀ẹ́dẹ́gbà mi.
Sister mi, bọ̀ mo ń tó mọ lọ́wọ́ náà, mo ní baby and then ta ló tún wò mí? Ah, mo aṣá àti Mary àti wà nílé, kò tó yàn tó ń wò mí náà.
Ah, bóyá màá tẹsẹ̀ lébọ̀ ọ̀rọ̀ ẹ̀.
O ò lè mọ bí inú mi ṣe dùn tó nígbà tó sọ fún mi pé o ká àwọn méjèèjì. Àwọn ọkùnrin wa yóò máa lọ́hùn.
Àwọn ọkùnrin ló kàn sọ ló sọ ṣákálá báyìí ọ̀rẹ́ mi. Wo, I swear, tó bá sọ fún mi pé omi ló máa ṣe ẹja jiná, màá nírọ́ ni. Mi ò ever believe láyé yìí pé ọkọ tèmi tó fẹ́ mi sílé ó lè ṣe ṣìnà láyé. Bọ́ ò trust ọ̀rẹ́ ẹ̀. Mi ò dúró lásán mọ́ níbo.
Okay, babe, kí wá làwọn nǹkan tó ti ṣe? O ní láti máa carry me along o.
Ọ̀rẹ́ mi, mo gbé ìgbésẹ̀. Ah, mo dí òpó Jésù mú ṣinṣin ni bí mo ṣe wà yìí. Inú àwẹ̀ àti àdúrà ni mo wà tí mo ti ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí. Àwẹ̀ àti àdúrà ni mo fi ń ja ogun lójú méjèèjì. Tí mo dí òpó Jésù mú báyìí pé Olúwa mi ní fi ẹ́ lẹ́sẹ̀. Tó o bàbá mi gba ọkọ mi fún mi, mi ní fi ẹ́ lẹ̀, mi ní gbà. Ah, mi ì jẹ́ kán gbádùn.
Jọládé, kí ló sọ pé ò ń ṣe iná?
Àwẹ̀ ni mo fi ń dojú ìjà kọ wọn. Ah, babe, ojú lásán ò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́. Mi kàn lè lajú lẹ̀ báyẹn káyé mi bàjẹ́ lójú ẹ̀mí mi. Àwẹ̀ ni. Tí mo bá wọ inú àdúrà báyìí, tí mo bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ mi mímọ́ sọ̀rọ̀, tí mo ń pè ní gbogbo orúkọ tó ń jẹ́, tí mo bẹ̀rẹ̀ sí ní pé Olúwa, Ọlọ́run, ẹlẹ́dàá mi o, gbogbo ẹnikẹ́ni tá a bí nínú obìnrin ní lóṣù 7 ní àbóṣù 9 tó fẹ́ gba ọkọ lọ́wọ́ mi, tí ó fẹ́ kí n gbé ní ọkọ, tó fẹ́ lé, tó fẹ́ ṣí mi nídìí, Olúwa bá mi dojú ìjà kọ wọ́n, Jésù bá mi dojú ìjà kọ wọ́n, Ọlọ́run bá mi dojú ìjà kọ wọ́n, Olúwa gbọ́kọ mi padà fún mi, Olúwa gbọ́kọ mi, Olúwa gbọ́kọ mi fún mi, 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 gbọ́kọ. Ah! Jésù, Jésù, ah, ah, wo ọ̀rẹ́ mi, ah, ojú lásán ò ṣeé ṣe. Ah, mi ì gbọ́dọ̀ dákẹ́.
Ọlọ́run ọba òjò ẹni òde jó tó lọ.
Mi ì gbọ́dọ̀ dákẹ́.
Òde jọ má pa mí. Má get me wrong o. Mi ì sọ fún ẹ pé àdúrà tàwẹ̀ ò kí ń gbà o. But no, babe, you need to stop this. Ṣé gbogbo nǹkan ni àdúrà àti àwẹ̀ máa ń tún ṣe ni? No, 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 no. There's some things that èèyàn ló máa ń fi ọwọ́ ara ẹ̀ fà á. Ah, kí ló ṣẹlẹ̀? Wo bó ṣe ta scarf mo rí.
Bó ṣe rí, ó ti darúgbó tọ̀nà ọ̀hún, ó ti jọ mọ́ mi gbogbo wa. Bí ìgbà tó yẹ pé ìwọ ló bí gbogbo wa. Bó ṣe rí nìyẹn. Wo ẹ látòkèdélẹ̀. Ta ló lè sọ wípé ìyàwó mi lọ ní àkànní ẹ? Ìwọ náà wo bó ṣe rí. Ká má lè jọ jáde kó máa sọ pé ẹjọ́ ẹ bá mi pé mọ́mì yín bẹ̀ yẹn o. This is not nice.
But kò ń ṣe fault mi now. Eh, ìwọ ló ń sọ̀rọ̀, ó ṣàmọ̀ pé mo ní baby, mo ń tọ́ ọmọ lọ́wọ́.
Ẹ gbà mí torí Ọlọ́run. Jọládé, ṣé wọn nìkan ló máa ọkọ bímọ ni? Any little thing you go, èmi abiyamọ ni mí, mò ń tọ́ ọmọ lọ́wọ́, mo ní baby, mo please stop this. Kí ló ṣẹlẹ̀? Ṣé mi ò bímọ rí ni àbí mi ò ṣàbíamọ rí? Àbí kí ni gbogbo eléyìí tó ń ṣe yìí? Ìwọ ló lè fi ọwọ́ ara ẹ pé ọkọ ẹ padà wá sílé. Why? Why tó ń ṣe gbogbo nǹkan yìí? Why, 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 why? Ṣé ọkọ ẹ máa rí ẹ báyìí, inú ẹ máa dùn? Kò sí ni, kò sọ́kùnrin tó máa rí ìyàwó ẹ báyìí tí inú ẹ máa dùn náà. Èmi tí mo forí ṣe tí mo fọrùn ṣe pé kí n ṣáà lè sexy fọkọ mi gan. Ọkọ mi ń ṣó mi ní ṣége 13. Ká má wà ní ìwọ̀ torí báyìí. Aṣọ ẹni 291 ṣége. Ó tí mọ̀ kankan. Ó mọ ọkùnrin ni. Ó ní láti wise up. Kó jára ẹ, kó ṣe bó ṣe yẹ kó ṣe. Padà sí bọ́kọ ẹ ṣe fẹ́ ẹ. Torí Ọlọ́run. Ó wá jókòó, ó rẹpẹtẹ síbẹ̀. Any little thing, mo ti bímọ rí, mo ti ṣàbíamọ, mo ti lóyún, kò easy. Kéèyàn lọ pọ̀ ọmọ, kéèyàn dé, kéèyàn mọ̀. No, babe. Gbogbo èrè ìgbéyàwó òun ni kí ìyàwó wọlé ọkọ ẹ̀tọ́ kó finú ṣoyún kó fẹ̀yìn gbọmọ pọ̀. Kí ló dé tó wá ń karamọ̀ ẹ̀? Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ah ah. Ṣé inú ọkọ ẹ máa dùn tó bá ń rí ẹ báyìí ni? Ìwọ dẹ̀ tiẹ̀ kọ́kọ́ change náà, kò yé fi ebi para ẹ, kò yé sọ̀rọ̀ ẹ sínú àwẹ̀ àtàdúrà tó ẹ pọ́ lọ́hùn gan mo máa wò ó pé ṣé kò ń sọ̀kalẹ̀ láti wá sọ̀rọ̀ sí ẹ létí ni pé bí ọkọ ẹ ṣe fẹ́ ẹ ni kò ṣe padà sí. No, stop it.
Ohun gbogbo kọ́ládúrà lè ṣe. Ohun gbogbo kọ́ládúrà lè ṣe. Ọ̀pọ̀ nù rẹ̀.
Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run wòlíì ẹ̀yọ̀ Babalọ́lá, wàá gbèjà mi jà, wàá bá mi fi náà ìmọ̀ jọ. Kí ni burúkú yìí? Ẹ̀mí òṣù, ẹ̀mí burúkú ìbọn, ẹ̀mí èṣù yìí tó wà nínú ètò fẹ́ gbọ́kọ́ ọmọ mi lọ́wọ́, ẹ̀mí gbọ́kọ́gbọ́kọ́, ọ̀run wọ́n pè ọ́ lónìí o. Ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́ kò máa jó ẹ̀rù, iná ẹ̀mí mímọ́ kò bẹ̀rẹ̀ sí ní jó ẹ̀rù ní wákàtí. Olúwa, ẹ ti sọ ẹni ọgbọ́n tá a bá ti wí, tá a bá ti pè yín, ẹ máa gbọ́. Ẹni ká kanlẹ̀kùn, ẹlẹ́yin yóò ṣí fún wa. Mò ń kanlẹ̀kùn ọ̀run ní wákàtí, iná ẹ̀mí mímọ́ kò máa jó ẹ. Gbogbo ẹ̀mí gbọ́kọ́gbọ́kọ́ tó fẹ́ gbọ́kọ́ mi, tó fẹ́ dé mi nídìí ẹrù mi ní wákàtí lọ́wọ́lọ́wọ́ mo ń sọ̀rọ̀ yìí, ọ̀run o, kí ló máa jó, kí ló bẹ̀rẹ̀ sí ní jó ẹ.
Madam, take it easy.
Ah! Ọ̀run Jésù o! Ọlọ́run kò ì gbọ́ mi, kò tí ì gbọ́ mi, bá mi ṣe kò ì gbọ́ mi, iná ẹ̀mí mọ́ kò máa jó ẹ, iná ẹ̀mí mọ́ kò máa jó ẹ, níbo níbo ló ń lọ? Kí ló máa jó ẹ? Gbogbo ẹ̀mí òṣù, gbogbo ẹ̀mí burúkú, ọ̀run kò ì lọ́mọ mi lọ́wọ́, gbogbo ẹ̀mí burúkú tó lọ́ọ́ fẹ́ dé mi di ẹrù mi ní mo ń sọ̀rọ̀ yìí ní wákàtí, kọ́run máa jó ẹ, kí lọ́run máa jó ẹ. Jésù, o ti sọ, ìwọ ló sọ, o ní ẹ̀rù yóò bá àwọn àlejò, wọ́n fi ìbẹ̀rù ìbẹ̀rù gbọ́jọ́, ẹni ìbọn olórí burúkú tó jáde, ẹ̀mí òṣì, kí ló máa jó ẹ? Ọ̀ gbọ́dọ̀ lọ. Níbo iná ọ̀run kò máa jó ẹrù, iná ọ̀run kò máa jó ẹrù, kò máa jó ẹrù. Olúwa gbọ́kọ̀ mi fún mi, gbọ́kọ̀ mi fún mi, gbogbo ẹ̀mí òṣì àti sínú mọ́tò àti tọ́lá ẹni, ọ̀run má bá mi gbé jáde, má bá mi gbé jáde, kí ni ẹ̀mí máa jó ẹ? Gbọ́kọ̀ mi fún mi, ẹ̀mí burúkú, ìkọ̀kọ̀, Ọlọ́run bá wà lọ́wọ́, ìkọ̀kọ̀ ìkọ̀kọ̀ ìkọ̀kọ̀.
You are a good man. Má jẹ́ kóbìnrin change ẹ. Your wife needs you. Your family needs you more. Ọlọ́run aṣọkọ tèmi fún mi.
Ah, wait. Is it that you don't love me?
I love you. Ó dùn lọ́mọkùnrin. Ó rẹwà. Ó ṣe ń rí mọ́yàn. Àmọ́, you are a married man. Just go with your family. Just go back to your wife.
Laura, come see, this is not about my wife. This is about you and I. Eh? What's she buying for me now? John, now. Look into my eyes, please.
There's nothing I can do. As much as I love you, I won't be able to do this. I don't wish a broken home for you. Obìnrin lèmi náà. Mi ò ní fẹ́ gbégun léegun. Ọlọ́run aṣọkọ tèmi. I'll forever be your friend, but not your side chick. I'm sorry.
See, Laura, I want more than a friend. Please, I want you to be mine, Joe. Please.
Fine, I can't. I can't.
Ṣó ti tán nìyẹn? Laura.
Fẹ́rànmi, please go home. Go and make peace with your wife.
Hey, fẹ́ràn mi tọ́ mi. Hey, this guy is trying my patience. Ọmọ ìtútù lọ sọ́dọ̀ ọmọ olórí burúkú yẹn ṣá. Ha! Hey. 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 Ah! Wọ́n bẹ̀rẹ̀ ní o. Kọ́sí tó bá yá wọ́n lóbìnrin burú. Wọ́n ní wàhálà mi pọ̀. Hey. Adébí wá bá mi ṣá. Bá mi bí. Bá mi bí. Ha!
Hello.
Jọ́ bó ló ti ń bọ̀. Ṣó tún ti bẹ̀rẹ̀? Ó ti lọ sọ́dọ̀ ọmọ yẹn àbí? Ó tún padà lọ sọ́dọ̀ ọmọ yẹn.
Ọmọ o, kí ló ṣe tó ń kígbe? Mo ní kó má máa kígbe mọ́ mi.
Èmi ni mò ń kígbe.
Má máa kígbe mọ́ mi.
Èmi ń kígbe.
Má máa kígbe mọ́ mi, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Èmi lèmi kígbe mọ́ ẹ. Ṣé òní ó tún ti lọ́dọ̀ ọmọ yẹn àbí? Èmi lèmi kígbe mọ́ ẹ àbí?
Ṣé o wà okay? Fi mí láṣọ lẹ́jọ́.
Ṣé mi ni ṣé Èmi ni ṣé mo wà okay?
Fi mí sílẹ̀.
Ṣé èmi ni ṣé mo wà okay?
Ah! Màdàmú ti pààyàn. Màdàmú ti pààyàn.
Madam, you are under arrest.
A fi ẹ̀sùn apànìyàn kan yín. And I will advise you to remain silent because whatever you say here will be used against you in court of law. Now move! Move it!
Ah! Ọlọ́run ní jẹ́ n pààyàn. Láíláí Ọlọ́run ní jẹ́ kí n lókun èèyàn lọ́rùn mi ní pa. Fẹ́ràn mi, má pa mí. Má pa mí. Ìyẹn ò ní kí n má tún bá fa wàhálà. Mi ní fọwọ́ kan ni. Mi ní fọwọ́ kan because mi ìfẹ́ lókun èèyàn lọ́rùn. Ṣùgbọ́n wàhálà yẹn ṣá. Bó ló ti ń bọ̀? Sọ fún mi níbo ló ti ń bọ̀ tó ṣe ń wọlé ní táìmù yìí. Ṣé o ti bẹ̀rẹ̀ ìrìn òṣì? O tún ti ń lọ sọ́dọ̀ ọmọ òṣì ọmọ wèrè yẹn.
Mo ní tó bá ń bá mi sọ, má máa kígbe mọ́ mi.
Ṣé èmi ni mò ń kígbe? Èmi ni mò ń kígbe? Èmi ni mò ń kígbe? Ṣé èmi ni mo fẹ́ pa mí? Ṣé èmi ni mò ń kígbe? Kí ló dé? Kí ni mo ṣe fún ẹ?
Èmi ló fà láṣọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó fà mí láṣọ.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀gá ẹ̀ ti pa màdàmú. Ọ̀gá ti pa màdàmú. Ọ̀gá ti pa màdàmú. Ọ̀gá. Ah! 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 Ẹ ti pààyàn.
Young man, you are under arrest. A fi ẹ̀sùn apànìyàn kan. But note, remain silent because whatever you say here will be used against you in the court of law. Move it.
No, can I?
Move it. Hey, move!
Ẹ máa lé ẹ̀wọ̀n, ẹ máa lé ẹ̀wọ̀n. Ah!
Ah! Eh! Not my portion. Mi ní kú ikú kan bí kò ṣe yíyẹ. Eh! Ẹlẹ́dàá mi kọ̀. Mi ní pààyàn, wọn ò ní pa mí. Mi ní pààyàn, wọn ò ní pa mí o. Wọn ò ní pa mí. Ah! Hey! Kí ni wá? Ọlọ́run ṣàánú mi.
Ṣàánú mi lórí ọmọkùnrin, ṣàánú mi, ṣàánú mi, kí ni mo fẹ́ ṣe? Hey! Ah! Kí ni mo fẹ́ ṣe? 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 Ah! Kí ni mo fẹ́ ṣe náà? Ah! Èmi. Ah! Èmi ní fẹ́ràn mi ṣe irú nǹkan báyìí fún. Jọ sọ fún mi, níbo ló ti ń bọ̀? Sọ fún mi ibi tó ti ń bọ̀. Ìwọ ọmọkùnrin, níbo ló ti ń bọ̀? Sọ fún mi.
I'm sorry. Jolade, you know I love you so much. Yeah, I love you. Ìwọ ló ń tì mí síta. Eh? This is not you. This is not the Jolade I married. Eh? Jolade, you used to be very beautiful. Òun nìyẹn sìn o ò tún ara ṣe mọ́. O ò múra dáadáa just because you were pregnant and had a baby. Eh? Má jẹ́ kóyún tún ẹ̀ dá. Eh? Ọmọ bíbí ò kì í ṣàrùn. Come on, I want my Jolade back.
I'm sorry.
I want you back. You know I love you.
I'm sorry.
I'm sorry too.
I'm sorry. I'm very sorry.
Promise me you will change.
I will. I will. I will change. In fact, I'm already a changed person. I'm changed from now. I'm already a changed person. You know I love you.
And I love you more.
I'll change.
Thank you, my love.
I'll change. And no pregnancy will take you away from me again.
Amen.
Again, not anymore.
I miss you.
I miss you. I miss us. I miss us, baby. I miss us.
So ti dáríjì mi báyìí.
299 shege waiting for who no ja. Our families needs us more. Girl, can you love me more? 299 shege waiting for who no ja. Our families needs us more. Girl, can you love me more? Tó bá ti kọ wájú sí ẹ kó ta, tó bá ti kọ ẹ̀yìn sí ẹ kó ta, tó bá ti kù wọ́n nìkan kó tún èrò ara rẹ̀ pa ọmọ náà family affairs. Tó bá ti kọ wájú sí ẹ kó ta, tó bá ti kọ ẹ̀yìn sí ẹ kó ta, tó bá ti kù wọ́n nìkan kó tún èrò ara rẹ̀ pa ọmọ náà family affairs. Nadu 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 pálapàla for here o. Nadu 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 ṣiyọ ṣiyọ for here o. Ìyàwó mi o, ọkọ mi o, o, ìfẹ́ ló sọ wá pọ̀ o. Ìgbọ́rọ̀ ayé fa 1 2 buckle my shoe 3 4 knock at the door 5 6 pick up sticks. Olómi ṣaragírí yóò ní 1 2 buckle my shoe 3 4 knock at the door 5 6 pick up sticks. Ìyàwó mi ṣaragírí yóò. 299 shege waiting for who no ja. Our families needs us more. Girl, can you love me more? 299 shege waiting for who no ja. Our families needs us more. Girl, can you love me more? Tó bá ti kọ wájú sí ẹ kó ta, tó bá ti kọ ẹ̀yìn sí ẹ kó ta, tó bá ti kù wọ́n nìkan kó tún èrò ara rẹ̀ pa ọmọ náà family affairs. Tó bá ti kọ wájú sí ẹ kó ta, tó bá ti kọ ẹ̀yìn sí ẹ kó ta, tó bá ti kù wọ́n nìkan kó tún èrò ara rẹ̀ pa ọmọ náà family affairs. Family affairs, I made a carry.